Ọkùnrin pàtàkì kan ń bẹ nílùú òyìnbó, gbajúmọ̀ èèyàn pàtàkì ló jẹ́. Ó lówó, ọlọ́lá, ọmọ èèyàn bíi kàsí nǹkan. Nǹkan rẹ̀ ní ká lówó ká máa fi gbólúwọ́ ọba ga. Olúgbẹ̀dú tó níjà fún Yorùbá tó ní kí gbogbo wa ká ṣiṣẹ́ lórí ìrẹ́pọ̀. Èmi kò máa ròyé tí mo fẹ́ sọ nípa gbẹ̀du tó máa yá jèjì sétí ọmọ aráyé. Tonílé tẹlẹ́lùmú ní bísí, orí tí ń fún lóúnjẹ kò ló ń kà. Olúgbẹ̀dú o, ìwọ ti gòkè odò tán káfáró tó já. Ẹni tó bá fẹ́ bá ọ dọ́gba nínú social media, olúwa rẹ̀ ó làágùn gidi nínú wọn. Gbẹ̀du wàká ìbá o, ẹni tó bá sọ wípé òun ó pè é lẹ́jọ́, olúwa rẹ̀ ló sókun ọ̀rọ̀. Elétí ìlú kára bí ajere níṣẹ́ wọn, kò síbi tọ́wọ́jà wọn ò dé káríkárí. Àwọn ni wọ́n jẹ́ Gbẹ̀du wàká ìbá o lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n jálé, wọ́n jáko. Àwọn followers wọn lé lẹ́gbẹ̀gbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ènìyàn. Ìnáwó ló fẹ́ ṣe tó fẹ́ jẹ́ kó di mímọ̀ fáyé gbọ́? Ayẹyẹ ìgbéyàwó, ọjọ́ ìbí, ìkómọjáde tàbí ìsílé, ó sì jókòó àgbà ni. Wọ́n bọ́ ṣàfihàn rẹ̀ fáyé, video coverage tó máa mọ́lẹ̀ kedere tí ò lábàwọ́n nínú. Bó o ṣe ń ṣayẹyẹ rẹ lọ́wọ́lọ́wọ́, iná ni wọ́n máa bọ́ ṣàfihàn rẹ̀ ní gbogbo orí social media. Gbẹ̀du Magazine ń kọ́ o, ìròyìn tó pójú owó ló ní yàjóyàjó tó ń sọ tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Wá polówó iṣẹ́ rẹ lórí Gbẹ̀du Magazine, kọjá rẹ kó lè bá a máa ta warawara. Olúgbẹ̀dú o, ìwọ ti gòkè àgbàná, jíjábọ́ lọ́lọ́run ọba kò ní í jẹ́ kó wáyé. Ọmọ wọn nílùú Abẹ́òkúta, ìwọ ni mò ń kí. Olúgbẹ̀dú, olóríire, oníwàre, ẹlẹ́yinjú àánú, ọ̀rẹ́ mẹ̀kúnnù. Bó ṣe bíi gbólóhùn méjì, jẹ́ kí n kì ọ́ lóríkì bàbá rẹ kí n tó máa lọ. Ọmọ olówó òdù, ọmọ ajíbọ́sùn ọ̀dù, abímọlówù, àní akọni àbábo, èwo ló dàgbà tán tí ò ní ṣe gẹ́gẹ́ bí ọmọ òwú? Èrò tí ń lọ sówù ẹpẹ̀yìndà, òwúlẹ̀ ń lọ tẹ̀rín wọ́n bílíká wọ́n búlúkú. Olúgbẹ̀dú o, èmi ò rí ẹ nílùú bàbá tó bí ọlọ́mọ. Gbogbo wọn ló dára bí egbin, béwúrẹ́ ló bá burẹ́wà nílùú Òwu, ẹbọ ni bàbá yín fi ń ṣe. Bágùtàn ló bá burẹ́wà nílùú Òwu, ẹbọ ni bàbá yín fi ń ṣe. Tó bá sódìdí èèyàn ló burẹ́wà nílùú Òwu, òrò ni ó gbé lọ nílé òdu. Ọmọ ajíbọ́sìn, ọmọ òsì ọ̀yàgà. Wómúwómú lóró òkè o. Àgbà tó ṣe wómúwómú, tó ṣe wómúwómú, tó ṣe wómúwómú, ó ṣòro jẹ ni nílé òdu. Ọmọ ajíbọ́sìn, ọmọ òsì ọ̀yàgà. Owó èjà bẹ́ẹ̀ sì ni wọn kì í ránró àwí mẹ́nu kúrò ní tòwú. Ọmọ ajíbọ́sìn, ọmọ òsì ọ̀yàgà. Òwú la kọ́dà o, òwú la kọ́dà o, bí ẹ̀rí òwú kẹ́ béèrè wo. Olúgbẹ̀dú o, ó yá, mo fẹ́ jẹ́ kí ọmọ Yorùbá kọ́ máa gbọ́ pàpánamọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń símọ níyè bí àlá rírọ́, kí Yorùbá ó méjì balẹ̀ kẹ́ ẹ wá jẹ̀kú orin. Yorùbá, ẹ kú àlejò ọ̀rọ̀ pàtàkì tí ń jẹ́ ká mọ bí àárẹ̀. Ewì ìmọ̀ràn ló wọlé tọ̀ yín wá o. Ọ̀rọ̀ àwa Yorùbá ti kú sàópìndé ọ̀dà akéwì ó gbà yé tí wa lọ. Ṣé Yorùbá mọ̀rọ̀ gbọ́? Wọ́n ní ọgbọ́n nínú a sì nímọ̀ràn. Ọ̀rọ̀ ló ní bá ọmọ ọdún 2 kò lè ya wèrè. Bọ́mọ tó bá ń lùyẹ́ ẹ̀ lásán kọ́, bájá bá ń gbó ajá yàrá nǹkan ni. Iná ní mú igi jáde ọ̀sán. Mo fẹ́ bọ́mọ Yorùbá sọ̀rọ̀. Haúsá Fúlàní wọ́n pín ogún mọ́wọ́, ogún pínpín kò kan àwa Yorùbá. Igi dá àwọn àgbà òṣèlú Yorùbá, wọ́n gbọ́ka àwọn fájá jẹ. Ẹ wo bí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ti ń jayé àwa Yorùbá, ẹ wo bí wọ́n ṣe ń kó wa mẹ́rẹ̀ lórílẹ̀‐èdè. Yorùbá kò sí nípò kíní nínú orílẹ̀-èdè Nàìjíríà, a ò sí nípò kejì, a kò sí nípò kẹta, a sì nípò kẹrin. Tipátipá la fi wà nípò karùn-ún. Wọ́n jẹ Yorùbá máyé, àwọn àgbà òṣèlú Yorùbá ò sì lè sọ̀rọ̀. Àwọn ọba ládéládé Yorùbá wọ́n dákẹ́, wọ́n torí kodò, wọ́n gbàgbọ́dọ̀ lọ́wọ́. Fúlàní wọlé tàwọn Yorùbá, Fúlàní pa àwọn ọmọ Yorùbá bí ẹran. Owó wọn lóde, kò sí báyìí àyàmọ́. Bí iná ṣe ń tàn ló ń kú. Nàìjíríà, ibi tẹ́ ẹ bá ń kó àwa Yorùbá lọ sí Ṣẹ̀ríà ni ẹ jẹ́ kó yé wa. Àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílùú yìí àti lókè òkun ti fárígá. Wọ́n ní àwa Yorùbá kò dákẹ́ mọ́ nítorí wípé dídákẹ́ ẹrú wa ò wúlò. Ẹ̀yin ọmọ Yorùbá tí ń bẹ nílẹ̀ yìí àti òkè òkun, ẹ̀rín èmi ẹ̀yin lójú Olódùmarè níṣẹ́. Ẹ jẹ́ kí n kò fọ̀rọ̀ gbá àwọn àgbà òṣèlú Yorùbá oníjẹkújẹ lórí. Àwọn ọba ládéládé tí ò bá fọwọ́ sí kí Yorùbá dá dúró, ẹ jẹ́ kí n kò fọ̀rọ̀ hàn wọ́n ní pàṣán kí gbogbo wọn mọ ibi tí wọ́n ń lọ. Ó dijọ́ tí àwa Yorùbá bá wà níṣọ̀kan ní ayẹyẹ tó ṣe. Owó ló dáa kọ́ máa fún ní ẹ̀yin ọmọ pé kò dáa kí sùn fún yàn. Àbọ̀rẹ́ o, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Reverend Elin Davis, mo ti jíṣẹ́ tẹ́ ẹ rán mi sí ọ̀gá mi, Olùbẹ̀, akọni ènìyàn tí ń ṣiṣẹ́ pẹ̀lú ètò Yorùbá Nation now now now.
Ẹ ṣé gan, mo really dúpẹ́. Gbogbo ẹni tẹ́ join ní, gbogbo ẹni tẹ́ ti join wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa share. Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ yèyé queen, ẹ ṣé o, ẹ bá mi share ẹ. Gbogbo yín wá pátá, ẹ bá mi share. Tẹ́ wà lórí ètò pẹ̀lú mi ń sìn, ẹ bá mi share ẹ. Èmi ò bá ti jà wá bẹ́ẹ̀ mi ì bá ti kankan. Mo kí gbogbo yín o. Mo kí yín ní tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo rẹ̀ kí yín ní togun-togun. Mo kí gbogbo yín pátápátá, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá, ọmọ Yíbò àtọmọ Haúsá, gbogbo yín ni mo kí o. Tẹ̀mọ̀ pọ̀ wá Yorùbá, ìṣọ̀kan la máa ń ṣe. Ẹ má bínú pé ó tó ọjọ́ kan àbọ̀jọ́ 2 tí mo ti ṣe live bá ẹgbẹ́ ẹ máa ń ṣe láràárọ̀ ni tí máa ń lọ sí ibi iṣẹ́ mi. But lẹ́nìí mo ti decide pé every Saturday, every Sunday ní aago 6 ẹ máa bá mi pàdé pẹ̀lú òdodo, òdodo, òdodo nínú òdodo. Àní mi níyọ̀ kan sílẹ̀ bí mo ṣe rò pé ó máa rí, mo ṣe rò pé ó yẹ kó rí, bẹ́ẹ̀ ni mo máa ṣe sọ. Gbogbo ẹni tẹ́ bá ka nǹkan tí mo kọ sójú kí ni mo kọ òdodo, òdodo. Onítìrí lọ gba àwọn ọmọ tó rán níṣẹ́ sílẹ̀. Ibẹ̀ ni máa sọ̀rọ̀ lórí. Èmi ò bẹ́ anybody já o. Onítìrí ní Yorùbá Nation ló ń wá ṣe, no problem. Ó gbòmìnira wá, no problem. Ó gbé wá, ẹ̀yin kan gbà, ẹ̀yin kan ní bẹ́ẹ̀ kọ́, àwọn kan ní bẹ́ẹ̀ kọ́, àwọn kan ní bẹ́ẹ̀ ni, àwọn kan ní ọ̀hún kankan lóhun kankan ló yẹ ká tẹ̀lé, àwọn kankan ní kì í ṣe òun ló yẹ ká tẹ̀lé. Àwa dẹ̀ sọ wípé ọ̀nà tó gbà kì í ṣọ̀nà táwa like, because ọ̀rọ̀ ọ̀nà sùúrù làwa fẹ́ gbà, but kò gbà fún wa bẹ́ẹ̀. Ó ní ọ̀nà tó ń fẹ́ gbà ní, no problem. Ọmọ Yorùbá ni, ó ní right láti ṣe nǹkan tó bá wùn. Bí Onítìrí ṣe mú kó ṣe nǹkan tó wùn, bẹ́ẹ̀ ni bàbá wa Tinubu, òun náà ṣe nǹkan tó wù ú, ní Yorùbá lòun fẹ́ bá lọ, ó dẹ̀ tẹ̀lé Yorùbá lọ. Àwa tàdẹ̀ wà kọ́ adẹ̀ dúró, a ní Yorùbá Nation ní a fẹ́, àá náà dẹ̀ lórí Yorùbá Nation. Kí ìyá Onítìrí tó dé kó tó pín sí méjì, ó pín sí méjì, ó pín sí mẹ́ta, ibì kan náà ní gbogbo àjọ ń lọ. Kó múra sí ká náà dẹ̀ múra sí tá a lọ. Bọ̀tí tó bá mi nú, tó dùn mí, tó wà nínú ọkàn mi, tó mú mi jáde ní èní yìí, òun ni pé Onítìrí ó sọ pé wọ́n ti fún òun ní lẹ́tà pé òun lè ṣe anything ní Nàìjíríà. Wọ́n dẹ̀ mú ọmọ ẹ lálákọ̀ọ́kọ́, àwọn la gbà á sílẹ̀, àrùn wọn láti gbà á sílẹ̀. Wọ́n wá mú wọn lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n kó wọn lọ sí Àbújá. Mi ì mọye tó jẹ́ o, mi ì mọye wọn o. Látijọ́ tí wọ́n ti mú wọn, Onítìrí àtọ̀wọn èèyàn ẹ̀, wọ́n dẹ̀ gbàgbé wọn sí ibẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tá a máa bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, abáníkà bẹ̀rẹ̀ sí padà sẹ́yìn, ọ̀rọ̀ ń pọ̀ rẹpẹtẹ kí Onítìrí tó dé kó tó dá sí méjì. Onítìrí ní agbára, ó lo ètò obìnrin láti dá sí méjì nítorí pé ó mọ bó ṣe ń ṣe ètò yẹn. Torí ọkọ wà náà tó fẹ́ dá sí méjì bọ̀ tí wọn ò ráyè dá, torí pé wọn ní ègbé ète kọ́lá ń pè ní bí Onítìrí náà. Onítìrí lu ọgbọ́n yẹn, ó lò ó, ó gbómìnira wọlé. Nígbà tó gbédé, mo béèrè, mo ní òmìnira bó òun yẹn ní kí gbẹnu sọ̀hún pé mi ní máa gbọ́ ẹnu tèmi gbọ́rọ̀. But òmìnira Yorùbá Nation ìgbà yẹn lèmi ti bó ti pín sí méjì, but wọn ò tètè rí, no problem. Nígbà tó yá tó lóun ò bá bàbá sọ̀rọ̀ mọ́, èmi náà ni mo tún lè mú tí mo tún bí léèrè pé ń gbọ́, kí ló tí wà tí bàbá ò sọ̀rọ̀ mọ́? Ó sá lọ, kò dáhùn.
Ó ṣépè ńgbà yẹn pé òun àti bàbá ẹni bá fẹ́ dàrin ọ̀run rú, ó ṣépè fún rẹ̀ ńgbà yẹn, no worries. Ṣé program tèmi ṣe, mi ò ń ṣépè, but ìwọ tó bá wá àwọn tó bá gbọ́ tó ṣépè, gbogbo èpè tó ṣe yẹn ti tiẹ̀ ni. Èmi ti lò ó, mo ti lò ó kí n tó wá. Bó bá ṣe ń fi mí ṣépè, orí ìwọ àtàwọn ọmọ ẹ ló máa lọ. Torí tí mo bá bí lẹ́nìí kì í ṣe ìjà. Onítìrí lèmi wá bá sọ̀rọ̀, mi ò wá bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ inú Yorùbá Nation ni. Mo ní right láti sọ inú mi, and right mi òun ni pé Onítìrí o, ó dé, o ní gbogbo lẹ́tà ló wà lọ́wọ́ ẹ, wọ́n ti fún ẹ ní kinní láti UN, wọ́n ti fún ẹ nígbà láti CBU, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbódógbódógbódó, ìwọ ló gbóòtítọ́ dání pé Nàìjíríà gọọmẹ̀ntì wọn lè ṣe nǹkan kan fún ọmọ ẹ, kò sí ẹnìkan tó lè ṣe nǹkan kan fún. Wọ́n mú wọn lákọ̀ọ́kọ́, òpònú ara wọn tó jáde lẹ́ẹ̀kejì tán tẹ̀lé àwọn dànídàní inú, wọ́n tún kó wọn míì jọ wọn, wọ́n tó kójọ yẹn, wọ́n wà nínú gálọ́ǹsìn. Bí mo ṣe ń gbọ́, wọ́n tẹ̀ ní méjì ní wọ́n ti kú. Bí mo ṣe ń gbọ́ o, wọ́n ní méjì ni wọ́n ti kú. So ẹ jẹ́ ká analyse ara wa ń sìn. Mo sọ ọ̀rọ̀ kan sínú group kan, ní group mi kan. Mo ní àwọn tí wọ́n mú, mo ní Yorùbá ni wọ́n lọ jà fún. Àwọn èèyàn bá mi jà rẹpẹtẹ pé no, kì í ṣe Yorùbá ló lọ jà fún, pé kò yẹ kí n sọ pé káwọn kan gbà wọ́n lẹ̀. Àwọn kan ní ẹ mi kò yẹ kí n sọ pé kí Sunday Igboho, kí Dr. Sunday Igboho lọ gbà wọ́n lẹ̀. Mo dẹ̀ sọ fún wọn pé mi ò rán Sunday Igboho sí anybody. Sunday Igboho nìkan kọ́ ló wà nínú Yorùbá Nation yìí. Dr. Sunday Igboho nìkan kọ́ ló wà níbí. Bàbá Bánjí Akíntóyè nìkan kọ́ ló wà ní Yorùbá Nation. Yorùbá Nation gbórí ju everybody wá lọ. Yorùbá Nation gbórí ju orúkọ any one of us lọ. Ìwọ tí Ọlọ́run bá fún ní ààyè, tọ́lọ́run fún ní àsìkò, tọ́lọ́run fún ní ìgbà pé nǹkan iṣẹ́ tó yẹ kó ṣe nìyí, ìwọ ní kó ṣiṣẹ́ yẹn lásìkò yẹn. Nígbà tí Sunday Igboho máa dé sínú Yorùbá Nation yìí, tó kérò wá, tó láàrin ní kò kérò wá, tó lóun èèyàn tẹ̀lé gan nígbà tó lọ sí Ìbọ̀gbọ́n, ìtorí pé ó lọ sí Gbọ̀ngbọ̀n, òun èèyàn believe pé a máa ti gba nǹkan ta nígbà. Yes, a bínú sí i. Ó dẹ̀ ṣe ribiribi méje, ó ṣe yẹ̀yà mẹ́fà, mímọ́ bẹ́ẹ̀ ṣe ṣe yẹ̀yà mẹ́fà làbí ribiribi méje. Ó dúró tán gẹ́gẹ́ bí ajagun, gẹ́gẹ́ bí akọgun Yorùbá. Ó dúró tán fún wa nígbà tí Gani Adams tó ń ṣe obìnrin, tó ń ṣe ọkùnrin gbà ẹ lọ́hùn. Sunday Igboho dìde, ó dúró tán, ó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe. But àwọn ọmọ Yorùbá, mo ti ní mí ní sọ̀rọ̀ ẹ̀ mọ́, torí má ti sọ̀rọ̀ Sunday Igboho sí ó náà, wọn dọ́ọ̀gì àtàjà alógbò kan tó máa ní tọ́ọ̀kì láìkí nǹkan tí máa sọ, but ẹ̀ lè dí mi lọ́wọ́. Mo dẹ̀ ṣe gbọ́, mo kàn ní kí n dákẹ́ ní kí n má sọ. Sunday Igboho jáde, ó ṣiṣẹ́ ribiribiribi wọ́n ṣe, but láàrin méjì iṣẹ́ yẹn, wọ́n bá wọ́n tako government, wọ́n ní nǹkan kan ṣe tí ó bí government inú. Mi ò mọ wáyé tí èèyàn máa jáde tó máa sọ pé ẹ má pa èèyàn mi mọ́, tó yẹ pé government máa bá onítọ̀hún jà. Ẹni tí wọ́n pa èèyàn ẹ̀ lọ́lọ́ bá jà, wọn ò lọ bá àwọn èèyàn tó ń pa èèyàn wọn. Ẹ ó tí Nàìjíríà government smart dé. Nàìjíríà á ní problem, á ní Boko Haram, á ní gbogbo ẹ̀ nínú igbó tó ń pa àwọn èèyàn. Nàìjíríà government látòrí Buhari títí dórí Tinubu, wọn ò rí nǹkan kan ṣe sí, but wọ́n gbàjọba ní Niger Republic. Nàìjíríà fẹ́ kó ọmọ ogun lọ síbẹ̀, ó yẹ kó pa gbogbo wọn dànù ni. Ó yẹ kó pa gbogbo wọn dànù ni. Gba ọmọ ní Niger Republic, ẹ̀yin fẹ́ kọ́ ọmọ ogun lọ, kẹ́ lọ lé sójà kó ń bẹ̀. Mò ń dúró, mò ń wòran. Èmi ń dúró, mò ń wòran, mò ń dúró wòran o, nítorí nǹkan ti tiwa kì í jọ wá ní ojú. Nígbà tí Onítìrí tó náà ti ní gbogbo ìwé tó ráwà Yorùbá ẹnu wa pọ̀, Babangida ti sọ, ó ní tí Yorùbá bá náà bá jáde jagun, ó náà máa wọlé lọ sùn ni. Àríyàn méjì bí Ìgbòho, èèyàn kan péré la rí. Gbogbo àwọn tó kù tó ń jáde, oníjìbìtì ni wọ́n. Àní ẹ̀yin ọmọ Yorùbá náà, oníjìbìtì ni gbogbo yín.
Oníjìbìtì tẹ́ jẹ́ òun ni pé gbogbo yín believe pé Sunday Igboho láti máa fún yín ní nǹkan kan, láti máa fún yín ní nǹkan, láti máa fún yín ní nǹkan. Nítorí ẹ̀ ní gbogbo yín ṣe believe nínú ẹ̀, tẹ́ kí gbogbo yín ṣe wá ń sáré kiri ńgbà yẹn lọ́hùn. Olè ní gbogbo yín. Gbogbo ẹ̀yin tí ẹ gbà lọ́wọ́ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbà lọ́wọ́ Yorùbá kẹtẹ́ ló ṣe nǹkan kan káyìn máa jì wọ́n náà fẹ́ ṣe rally níbì kan, ọmọ Yorùbá ní ẹ̀ kọ́ provide elé, kọ́ provide elé kọ́ tó ẹ̀yà máa jẹ́ yín kú ni o, kì í ṣe pé àwa ń sọ pé ẹ ṣe, ẹ jẹ́ ká ṣe nǹkan tó right, kẹ́ mú owó lápò ara yín kẹ́ jáde, kò ẹ lè ṣe yẹn kí Yorùbá fún yín ní owó, kí Yorùbá fún yín ní aṣọ, káwọn tó lábọ́ọ̀dù fún yín ní owó, kọ́ fún yín ní aṣọ, kọ́ fún yín ní gbogbo nǹkan, kẹ́ tó lè ṣe nǹkan fún ọmọ Yorùbá, kẹ́ tó lè ṣe nǹkan fún ìran yín, kẹ́ tó lè jókòó lórí pé nǹkan tí wọ́n fún ìran yín nìyí. Ẹ wo bó ṣe ń lọ sí yín o. Sunday Igboho wà ń Kútọ́nù. Ẹ̀yin tẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin tẹ́ mú lọ́wọ́ ẹ̀, gbogbo yín ò jáde ní ọjọ́ kan. Gbogbo yín ò jáde ní ọjọ́ kan kẹ́ni rally ọjọ́ kan nìyí o, ẹ release Sunday Igboho. Gbogbo yín ò ṣe. Àwa tẹ̀lé tún sọ̀rọ̀ náà, ta tún béèrè question, kí ló ṣẹlẹ̀, ẹ mú wa bú. Ẹ ò jáde ní ọjọ́ kan kẹ́ni ah ee Sunday Igboho èèyàn wa ni o, kò yẹ kó wà ń Kútọ́nù, ẹ jẹ́ ká ṣe rally fún un. Ẹ ò ṣe. Onítìrí ń gbowó lọ́wọ́ gbogbo yín, £1, mo gbọ́ pé ti dá £1 million sílẹ̀ sí àpò kan, wọn ò rí nǹkan kan ṣe sí ọ̀wọ́ ọmọ tí ó jẹ́ kó jáde tó ní kó lọ gba radio station fóun. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe pé àwọn Yorùbá confusion.com ni wá, ṣe pé àwa Yorùbá a ní problem kan tí ẹ pọ́ náà nìkan ló lè bá yanjú ẹ̀. Èèyàn jà fún yín, ẹ ò lè jà fún yẹn yẹn padà. Sunday Igboho jáde, ó jà fún yín, ó jà fún ọmọ Yorùbá, ó jà fún akúṣẹ̀, ó tún fowó ẹ̀ ṣe, ẹ ò lè dìde fún kẹjà fún padà. Gbogbo yín ẹ wá dákẹ́, ẹ wá níwà ní Kútọ́nù, ẹ wá sọ títí di pé ẹ tún sọ ní Sunday Kútọ́nù. Nígbà tí Nigerian government àmọ̀pọ̀ wọn yẹn wọ́n gbá lórí, tí wọ́n mú wèrè wọn tó kó lọ sí ilé ẹ̀, wọ́n dalé ẹ̀rù, wọ́n gbogbo oríṣiríṣi nǹkan jẹ́, wọ́n lè kó nílùú. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ pera yín ní ọmọ Yorùbá, tẹ́lẹ̀ lóògùn, tẹ́lẹ̀ láfọ̀ṣẹ, tẹ́lẹ̀ ní gbogbo ẹ̀, ẹ ò rí nǹkan kan ṣe sí Buhari tó fi lọ. Now ọmọ ọlọ́mọ wa sọ̀yẹ́ ẹ̀nù, ọmọ ọlọ́mọ lose ìyá ẹ̀, ó dẹ̀ jáde. Mo gbọ́ program kan lánàá tó ní ìtorí òun nìyá òun ṣe kú. Ok, tí ìyá Sunday Igboho tó bá kú nítorí Sunday Igboho, that means pé ìyá yẹn ó kú nítorí àwa Yorùbá ni. Kí la rí ṣe sí? Ọ̀nà wo la rí gbà? Ọ̀rọ̀ wo la rí sọ? Ẹ̀rí pé àwa Yorùbá ní problem. Èmi ti ní mi ò fẹ́ sọ̀rọ̀ Sunday Igboho mọ́ náà because so many things mo ti sọ tó jẹ́ wàhálà, but ọkàn mi ò lè ṣí kúrò ńbẹ̀. Ẹ kí mi ò forúkọ ẹ̀ sórí kíní mi, torí àwọn ọkọ̀ máa ní ẹ torí Sunday Igboho ló ṣe máa lérò. Mi ò nídìí èèyàn ni mo nídìí, mi nídìí èrò. But tó bá mo máa mú òótọ́ ọ̀rọ̀ jáde lórí ètò yìí láti máa sọ. Sunday Igboho ó ṣe gbogbo yẹn fún wa, ó jáde bí akọgun. Ṣé àwa fúnra wa wá jáde bí akọgun lórí ọ̀rọ̀ situation life ẹ̀? Yẹ́ ẹ̀ ṣaláìsí ń sìn. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó dìde, tó sáré, tó lọ́ra, tó dáwó fún oríṣiríṣi nǹkan tó ń ṣe. Bọ̀ ṣé yẹn tó nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Èèyàn dìde, billionaire dìde, ó lóun fẹ́ jà fún yín. Èmi rò pé by now, lápá wa dúdú jẹ́yàn ni, by now ó yẹ kí a wà ní ojú títì tá a máa dúró síbẹ̀ ní gbogbo ìgbà pé no, no. Nǹkan tí mo sọ ń jọ́ kínní nìyí o, tó máa lè kán jáde sí mi Tó yẹ pé kò sí nǹkan tí ò sọ tán mi tí ráyè títí yẹn. Pé ṣé kò àsìkò tó yẹ ká dìde kọ́ yìí, tó yẹ ká dúró tán, pé at least, at least bọ̀bọ́ yìí jà fún Yorùbá, ó fowó ẹ̀ jà, ó fi life ẹ̀ jà, ó tún fi gbogbo nǹkan tó ní jà fún Yorùbá. Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Onítìrí dé, òun ṣe magic títí ẹ̀ náà. Ẹ̀yin kan believe nínú ẹ̀, ẹ dá owó rẹpẹtẹ, ẹ̀rọ ọmọ ọlọ́mọ jáde. Ọmọ tẹ̀rọ jáde yẹn, ọlọ́pàá kó wọn. Ìmọ̀ nǹkan tó kó wọn fún ìyẹn máa lọ fẹ́ gbàjọba ni o, torí láyé ìgbà military, ẹ̀sùn tó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, tí ẹ̀ máa fẹ́ gbàjọba, a máa shoot wọn ní firing squad ní láyé ìgbà military lọ́hùn. But ń sìn yìí, ọmọ ẹ̀ kó wọn. Onítìrí tó jẹ́ leader tó ní kọ́ ọmọ jáde, ẹ kò sọ pẹ́kẹ́. Ìjìnlẹ̀ kò dúpọ̀, White Lion, gbogbo wọn ò sọ̀rọ̀. Àwọn kan tí mo gbọ́ tó ń sọ̀rọ̀ ni pé ẹ̀sìn báwa Yorùbá lára wọn ń ṣẹ́. Lẹ́yìn ìgbà tá a ti wọ́ọ̀nù wọn pé nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, problem ni, ẹ má ṣe. But nǹkan tẹ́mi expect láti ọwọ́ Yorùbá ń sìn yìí, ó ní pé àwọn leaders Yorùbá yẹn kọ́ dìde, kọ́ sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé Onítìrí ló rán ọmọ yẹn lọ, pé kí ni wọ́n lè ṣe. Torí mo gbọ́ pé even ordinary lawyer wọn ò kò yọjú sọ ọmọ yẹn. Èmi, to me it's like a drama. Ordinary lawyer, àwọn òmìnira pẹ̀lú gbogbo owó tó gbà yẹn, wọn ò lè rán lọ́ọ̀yà lọ kó lọ rescue ọmọ yẹn. Ṣe rí i pé ọ̀rọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ ràgó? Àwa Yorùbá, ṣé bá ṣe fẹ́ máa bára wa gbé leléyìí? Tàbá gbọ́ àwọn Yorùbá kan, àwọn bàbá kan wà láàrin àwa Yorùbá, storyteller ni wọ́n. Bàbá dé, bàbá Akínbánjé, bàbá Akínbánjí fúnra wọn, wọ́n ti tó báyìí fẹ́ ṣe Yorùbá Nation lẹ̀. Wọ́n dẹ̀ ti fi síbẹ̀ pé kò sí ìjà, pé a máa jọ sọ ni. Bàbá dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé tí o bá gbé iṣẹ́ lọ bá wọn ṣe pé báyìí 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 mo fẹ́ ṣe, bàbá, by the grace of God, máa ní kó go ahead. Mi ò tí ì kí bàbá yẹn stop èèyàn rí. About 3 years ago, mo béèrè lọ bàbá kó wá jẹ́ gbogbo ohun èèyàn lè máa ní kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Wọ́n ní ṣe bọ́ ọmọ mi ní gbogbo wọn, ẹ jẹ́ kí gbogbo wọn lọ ṣe. Everybody ń ṣe títí ẹ lọ, wọ́n ń ṣe lọ, wọ́n ń ṣe, wọ́n ń ṣe. Bàbá dẹ̀ dúró wò wọ́n títí Onítìrí náà fi gbé 5 million petition gbà. Torí mo béèrè nígbà yẹn pé ẹ sign 5 million, ẹgbẹ́ Yorùbá ní sọ. Wọ́n ní kí gbẹnu sọ̀hún gbà yẹn lọ́hùn. Mo dákẹ́, òun yìí sọ̀rọ̀, èmi náà dẹ̀ gbẹnu mi sọ̀hún. Mo dákẹ́, mo ní but ibi tí ọ̀rọ̀ ń lọ sí, gbogbo wa ló kàn. Tinubu ti wà ń bẹ́ẹ̀ sí yìí, òun ọ̀tẹ̀ tí ràn yín anybody, torí ọ̀rọ̀ dúdú yà mí lẹ́nu. Bó ṣe wà lọ́dọ̀ wa Yorùbá ló wà lọ́dọ̀ wọn Yíbò. Bọ́ Yíbò ṣe pariwo tó ọ̀ ní agbára tó tó halẹ̀ tó, èmi rò kí ngbà tó mú Nnamdi Kanu, èmi rò kí ó yẹ kí gbogbo ìlú kó máa wó fún rally ni pé release Nnamdi Kanu, release ní Nnamdi Kanu. Wọ́n dákẹ́, wọ́n wòran. Wọ́n dẹ̀ náà wọ́n fẹ́ gba ìlú. Àwa Yorùbá náà, wọ́n lé Sunday Igboho kò ń bí, wọ́n lè lọ ìyá ẹ̀ ṣaláìsí tó yẹ kó wálé wá sìnkú yẹ wọn jó wá because wọ́n dá dó, wọ́n gbé terrorist lé lórí. Ibo làwa Yorùbá ń lọ? Ṣé àwọn kọ̀ọ̀kan máa wà láàrin wa tó máa dá confusion lẹ̀ tó yẹ pé wọ́n ní rójútu nǹkan tó ń ṣe ni? Onítìrí òun kọ́ ọmọ lọ́mọ, ó jẹ́ kó lọ tì wọ́n mọ́lé. Wọn ọmọ yẹn wà ń bẹ̀ dọ̀la, wọn ò rí lọ́ọ̀yà, wọn ò rí nǹkan kan. Nǹkan tèmi ń sọ tí mo dẹ̀ fẹ́ fi yé àwọn èèyàn ni pé ẹ má jẹ́ ká ṣe Yorùbá Nation débi pé níjọ́ tá a bá bẹ̀ sí ń pe rally, àwọn èèyàn ò ní jáde. Tí àwọn àgbààgbà ò bá wà nǹkan kan ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tá bá pe rally, wọn ní jáde, because number one, wọ́n ti fẹ́ ti fowó bà wọ́n jẹ́. Káyìn ìmájì wọ́n fẹ́ ṣe rally níyàn níbì kan, a máa sọ pé kán gbé mọ́tò wá. Tí wọ́n bá gbé mọ́tò wá, àwọn ò ní lọ. Tí wọ́n bá ṣe nǹkan gbá kan, àwọn ò ní débẹ̀.
Hello, ṣé ẹ rí i pé ọ̀rọ̀ yẹn funny gan? Ẹ gbé mọ́tò wá, a ní lọ ọ̀tọ́ wọn ò bá rí owó kan tó máa fẹ́ kọ́ wọn ṣiṣẹ́ Yorùbá Nation kan send owó. Ah, ó máa ń yà mí lẹ́nu. Tó fẹ́ kẹ́ ṣiṣẹ́ Yorùbá Nation, kẹ́ send owó, àwọn wo ni kó send ẹ̀? Àwọn wo ló fẹ́ gbà á? Àwọn wo ni beneficiary? Àwọn wo ló fẹ́ ná? Àwọn wo ló fẹ́ ná? Pété tó fẹ́ ṣe rally sí yìí o, tó máa fẹ́ kérò pọ̀ o, wọ́n láti ná iye báyìí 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 báyìí. Ah, ó ga o, ọ̀rọ̀ wa di hùn, ọ̀rọ̀ wa di dákẹ́dákẹ́ máa wòran. Ọ̀rọ̀ wa yìí kò àìfẹ́ yé mi fúnra mi mọ́, because mo believe pé Yorùbá Nation yìí tí gbogbo wa ni. Àtọ́bẹ́lẹ́fẹ̀ ṣe Yorùbá Nation, ó yẹ kí gbogbo wa ká dúró tán, kólúkálùkù ready láti gbé responsibility ẹ̀ láti àpò ẹ̀. Kì í ṣe pé kólúkálùkù dákẹ́, kó máa wòran, kó máa expect mi àbí kó máa expect ẹnìkan tó máa send owó sí ẹnìkan. Ibi tá a bá Yorùbá dé nìyẹn. Ó wá di pé àwa tá wà l'abroad, ẹ wá sọ wá di kàlòkàlò. Àwọn tó jẹ́ múgùnú wa, àwọn abẹ̀ sí ń send owó sí àwọn kan, àwọn kan ra mọ́tò, àwọn kan ra lé, àwọn kan ṣe oríṣiríṣi owó pẹ̀lú owó tí ó yẹ kí wọ́n lò, owó títí wọn tó yẹ kólúkálùkù lówó àpò ẹ̀ kó fi ṣe nǹkan tó ní ṣe. Irọ́ o. Ó wá di pé olúkálùkù bẹ̀rẹ̀ sí ní struggle láti support. Táwọn àti wá rí owó, á wá di pé ẹ wọn ready àti ṣiṣẹ́ Yorùbá Nation nìyẹn. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Mò ń try láti get òótọ́ kí ẹ wò pé ṣé ṣe yẹ kó rí nìyẹn, torí àwa tá à ń ṣe Yorùbá Nation, tá a bá send owó sí àwọn tí wọ́n wà ní ibí, tó wà ní Nàìjíríà, wọn ò fẹ́ ṣe anything. Èmi ni wọ́n tẹ̀ tí wá sọ di priority pé we have to do it. Ẹlòmíì ò ní mind títí ẹ̀. Tẹ bá lọ sínú group mi, tẹ bá ń gbọ́ nǹkan tẹ́lòmíì máa ń sọ, ẹ̀kọ́ wòran pé, ah, ṣé Yorùbá Nation yìí, ṣé àwa àwọn kan ló ní ni, àbí báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí? Àwọn kan wọn ready àti ṣe anything. The only thing tó ń expect ni pé ẹ ṣáà send owó wá. Ẹ bá ti send owó wá, à lọ ṣe gbá. Ẹ bá ti send owó wá, à lọ ṣe àwo. Òun ló fi mú Ìgbòho tó fi wà ní Kútọ́nù. Ẹni tó send owó sí rí, àwọn tó tọ́jú, tó make sure pé òun look after wọn, gbogbo wọn, kí ló ṣe fún wọ́n? Dalẹ̀ ẹ̀gbẹ̀yìn ni wọ́n dalẹ̀ ẹ̀gbẹ̀yìn, wọ́n dà á, wọ́n tún yẹ, wọ́n tún fi ṣe yẹ̀yẹ́. Wọ́n sẹ ọ. Most of us ó tẹ̀lé ní olóṣèlú lọ. Nígbà táwọn olóṣèlú yẹn dẹ̀ dé, àpariwo ńgbà yẹn, ẹ má jẹ́ kó fi Èkó mú yín, ẹ má jẹ́ kó fi Èkó mú yín. Bọ̀ ṣé wọ́n ti fi Èkó mú yín sìn? How market? Báwo ni market ṣe ń lọ sí yín o? Ẹ̀yin ẹ má jẹ́ kó gba Èkó mọ́ wa lọ́wọ́, ọmọ Yíbò fẹ́ wá gba Èkó ni. Ṣé Yorùbá tó wà níbẹ̀ tó fẹ́ gba Èkó ń sí iṣẹ́ gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ last week? Wọ́n fẹ́ sin 100 and something òkú tó gbé pamọ́, wọn ò ní orúkọ. Kọjọ prison, Yaba prison, lẹ́ẹ̀yẹ Lekki prison ní orúkọ wọn. Ọmọ ọlọ́mọ tó pa, tọwọn ọlọ́pàá pa, wọn ò rí orúkọ wọn. Prison, sínú prison tó wà yẹn, wọn ò pè é lórúkọ kan. Bí wọn tẹ̀ rí orúkọ fún wọn nínú prison tó wà yẹn, ṣé wọn ò ní pictures wọn? Kọ́ gbé pictures sínú pépà, kọ́ sọ fún pépà pé kí pépà announce ẹ̀, kí pépà gbé jáde, kólúkálùkù máa ṣó èèyàn ẹ̀. Wọn ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀dẹ̀ ń sọ pé Nàìjíríà yín gbádùn, ẹ̀dẹ̀ believe pé bó ṣe yẹ kó rí òun lórí yẹn. Inú yín dẹ̀ ń dùn. A dẹ̀ ń sọ fún yín ní ojoojúmọ́, a dẹ̀ ń tẹ̀ mọ́ yín létí pé ọ̀nà tẹ́ ń gbà yìí kì í ṣe ọ̀nà tó yẹ kẹ́ gbà, kì í ṣe ọ̀nà tó yẹ kẹ́ gbà rárá. Ìjọba jókòó síbẹ̀, wọ́n ń pín owó, wọ́n stop epo, wọ́n náà yọ subsidy kó lórí epo, epo lọ sókè régédégé. Gbogbo yín ṣe ti ń jẹ breakfast yín sí gbogbo alamajẹ. Ìbá ń sọ fún yín gbà yẹn, ẹ jẹ́ káwọn tó lè ṣèlú ṣe. Bó jẹ́ ẹ̀yin lẹ béèrè fún one Nigeria, when you ask for one Nigeria, bó jẹ́ Yíbò ló wà ń bẹ̀, Ẹ máa support ẹ̀ ní ó jẹ́ Haúsá ni, but ẹ ò fẹ́ support Yíbò. Àwọn kan sì wá ní ọmọ kínní ni mí, ọmọ kínní ọ̀tẹ̀ máa ń pè é náà, àná ọmọ Yíbò ni mí, pé mo support ọmọ Yíbò. Mi support Yíbò. Tẹ bá sọ pé ká ṣe one Nigeria, tẹ believe pé one Nigeria, anybody ló lè rule Nigeria ní Nigeria. Ní ìsìn Tinubu ti bọ́ síbẹ̀. Tinubu tó bọ́ bẹ́ẹ̀, tó kí ńgbà tí wọ́n fìyà jẹ ńgbà yẹn lọ́hùn, ńgbà tó ń sọ̀rọ̀ burúkú ńgbà yẹn lọ́hùn, fún rẹ̀ ló jáde ló ní one Nigeria is ó ní kò sí one Nigeria, pé Yorùbá nation ló yẹ ká ṣe. Ẹ bá rán bàbá Tinubu létí o, bára yìí fẹ́ ṣe Yorùbá nation. Ẹ bá rán létí, àbúkọ̀ fẹ́ gbàgbé nípa Yorùbá nation sì ni tó ló ti di president, tó ló ti di president. Òun náà ló fẹnu ara ẹ̀ sọ, ó ní let the poor breed, ó ní let the poor breed. Nígbà tó máa kọ́ wọlé, ó jáwé epo lù wọ́n. Báà ní poor ṣe fẹ́ breed? Ẹ sọ fún mi o, tí má sọ̀sọ̀ kú sọ. Mi ò fẹ́ pẹ́ lórí kíní program yìí mọ́, bọ́ mo ṣe torí ẹ̀ jáde gangan lénìí òun nítorí Onítìrí, Onítìrí pẹ̀lú ọmọ ẹ̀. Ẹ má gbàgbé ọmọ yẹn sẹ́wọ̀n. Ẹ má jẹ́ kó fojú olóore wa, ẹ má jẹ́ kó fi gúgi. Àwọn mo dẹ̀ bẹ̀ bàbá Bánjí náà, Akíntóyè, kí bàbá Bánjí jáde kó sọ̀rọ̀ pa ẹ̀, kó ní tìrí jáde kó lọ mú ọmọ ẹ̀ jáde níbi tó tọ́jú wọn sí, tó lóun rán wọn lọ síbẹ̀. Ó ní tìrí láti jáde kó mú wọn, kó lọ mú ọmọ yẹn, kó ṣe wọn, kó mú wọn síbi tó yẹ kó wà, because òun ló rán wọn lọ, òun ló àṣọ wọn, òun ló lóun ti gba document, òun ló lóun ti ní ìwé. Ìwé tó dẹ̀ níyẹn, kó gbé jáde, kó lọ fi rescue ọmọ ọlọ́mọ tó tì mọ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ò pọ̀, mi ní nǹkan kan láti ṣe, mi ìbá Onítìrí níjà, èmi àti ẹ̀ ò níjà láà ní láti jà, ní láti pariwo, but ọmọ ọlọ́mọ tó tì mọ́lé, because òun ló tì wọ́n mọ́lé, òun ló àṣọ wọn pé ká máa jáde, kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe fún wọn. Òun ló sọ fún wọn pé àyíká agency òun ti gba ìwé. Tí gbogbo ẹ̀yin tó kò bá rántí àti sọ fún, ẹ jẹ́ kí gbogbo ẹ jáde ká rán létí náà. Ó lóun ti gbàwé, ìwé tó wà lọ́wọ́ òun, kò sẹ́ni tó lè dá wọn dúró, pé wọ́n ní right láti ṣe rally, wọ́n ní right láti ṣe rally. Ó tẹ̀ tún ṣe débi pé ó fẹ́ gbọlọgba gọ́ọ̀mẹ̀ntì mọ́ wọn lọ́wọ́. Ó náà ní right ẹ̀. Ó tún ṣe débi pé ó fẹ́ yọ gómìnà títí ẹ̀. Àánú ẹ̀ ṣe mí. But ibi tọ́rọ̀ dé ń sìn yìí, ẹ má yẹ kí gbogbo wa dákẹ́. Tí gbogbo wa bá dákẹ́, tó bá tó àsìkò tá a bá bẹ̀rẹ̀ sí pé rally pé káwọn èèyàn jáde, tọ́jà rí i pé wọ́n ti mú àwọn kan tí wọ́n release wọn, ta ló máa bá yín jáde o? Question tí mo fẹ́ béèrè nìyẹn. Ta ló máa bá yín jáde? Ta lè tẹ? Because ẹ ti dẹ́rù bá àwọn èèyàn, because òmìnira ò dúró fáwọn èèyàn wọn, wọn ò dúró tán gẹ́gẹ́ bí èèyàn kan yín wọ́n má ṣe máa yanjú wọn, wọ́n dákẹ́ síbẹ̀. Àbí wọ́n ti gbà wọ́n jáde ni? Tí wọ́n ti gbà wọ́n jáde, kọ́ òmìnira jẹ́ kó jẹ́ ká gbọ́ náà, kó jẹ́ ká gbọ́ bó ṣe ń lọ. But àwọn ọmọ ọlọ́mọ wà nínú ilé ń bẹ̀, wọ́n wà nínú ghetto ń bẹ̀, wọ́n àtẹ̀tí gbọ́ wọn nìkan ni wọ́n ti ṣaláìsí. Á ó mà ṣe o. Àwọn yẹn náà, ibi tí wọ́n gọ̀dé, a dẹ̀ sọ fún wọn, a sọ fún wọn, ẹ má dá lé obìnrin lórí o, obìnrin yìí tàn yín ni o, ó ń tàn yín ni o, ó ń tàn yín ni o. Àgbà tó tàn wọn kan, tó tàn wọn débi tó tàn wọn dé ń sìn ní ìsìn bára ìfẹ́ sọ̀rọ̀ wọn sí, a ò lè dákẹ́. Ṣé a máa dákẹ́ ni? Gbogbo yín fẹ́ ká dákẹ́ ni? A ò lè dákẹ́, a ò lè dákẹ́. Ẹ̀yin tẹ́ wà nínú Yorùbá nation, gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ ń sọ pé ẹ agbára wà, ògùn wà, aṣọ́kòso ògùn mọ́ ni. At least tá a bá rí nǹkan kan ṣe, ó yẹ ká lè sá, ká lè rí one or two things tó yẹ ká sá sí àwọn gọ́ọ̀mẹ̀ntì. Èmi máa ń sọ, a lè gba Yorùbá nation tá a bá bá àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣeré pa, tá a bá bá wọn deal. Máa ń sọ, máa ti sọ láti day one pé a lọ sí UN yẹn, a lọ sí kíní kan, àkàntọ́ra wa ni. Àwọn Nigerian government gangan ló yẹ ká bá deal. Ó dẹ̀ kí gbogbo wa bẹ̀rẹ̀ láti community wa. Tá bá bẹ̀rẹ̀ láti community wa, tá à ń bá senator wa, tá à ń deal pẹ̀lú senators, tá à ń deal pẹ̀lú àwọn local government wa, tá à ń deal pẹ̀lú olórí Yorùbá, ibẹ̀ yẹn gangan láti lè mú Yorùbá nation ṣẹ, because àwa lára ẹ̀yin tẹ́ rán yàn lọ láti senate lọ sí house, ẹ bá sọ pé tó bá dé house, tí ó bá sọ̀rọ̀ pa Yorùbá nation, tó bá dé ìdí ẹ̀ ń gbóná. Ṣe bó ìlú kan làwọn eléyìí, nígbà tí wọ́n rí pé ayé wọn fẹ́ bàjẹ́.
Nígbà tó fẹ́ báyé wọn jẹ́ ní Niger Republic, kí ni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe? Wọ́n dìde, àwọn youth wọ́n dìde, wọ́n jà, wọ́n jà, wọ́n jà, wọ́n jà débi pé ọ̀rọ̀ wọn, àwọn fúnra wọn náà, inú wọn dùn pé àwọn ń jà fún ìlú àwọn. Wọ́n dìde, àwọn youth dìde, wọ́n dìde, wọ́n dìde tán para kátáká bí ọkùnrin, bí àwọn ọmọdé gidi pé a nílùú yìí sẹ́, a máa gbà á ní, kò sẹ́ni tó lè disturb wa. But báwo la fẹ́ ṣe ti Nàìjíríà? Àwa ń gba UN lọ, à ń gba CB, à ń gba Amẹ́ríkà lọ, à ń gba UK lọ. Àwọn tí wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú wa, àwọn tẹ́ kí wọ́n ní time wa, ibẹ̀ làwọn lọ ń jókòó lọ bá wọn sọ̀rọ̀ sí. À ń tọ́ra wa ní o. Kí ni mo wí? À ń tọ́ra wa ní, because àwọn yẹn ò ní nǹkan kan láti ṣe pẹ̀lú Yorùbá Nation. Àgà kan fún ní Yorùbá Nation ní nation wọn, wọ́n tún máa fún àwọn Fúlàní ní agbára sí ni. But ìwọ tó bá dẹ̀ ti mọ̀ yẹn, tẹ́ ti mọ̀ pé bó ṣe rí nìyẹn, láti community ẹ ló ti máa bẹ̀rẹ̀, látàbúlé ẹ, nínú ilé ń bẹ̀rẹ̀ ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì. Ìwọ tó mọ chairman yẹn, ó máa pè pé wá Yorùbá Nation yìí, ó máa rí tó bá tẹ bá tó bí 20 ládùúgbò yín, tẹ́tí jọ ń sọ, tẹjọ́ ń pa, tẹjọ́ ń pín, tẹjọ́ ń tì, tẹjọ́ ń fà, tẹ́ ń tì, tẹ́ ń fò, kó jẹ́jọ́ kan ló kọjá tí wọ́n mú ẹyin tó sọ́ lu mọ́tò ẹ̀, á mọ̀ pé ẹ serious, á mọ̀ pé ẹ serious. But tí gbogbo ẹ bá dákẹ́, tá à ń dóde UN, UN wo? Nígbà tó pa Abíọ́lá, ẹni wọ́n dẹ̀ pa mí, wọ́n gbé rally wá sí London bí. Àwọn tó gbé rally wá, wọ́n sọ fún pé kàn ṣe gbá kàn ṣàwò, wọ́n no, UN ni, UN ni. Abíọ́lá wà lọ́rùn ń sìn, oyè kò lè ló ń jẹ yẹ chicken ló ń jẹ lọ́ọ̀ nìkan ló mọ̀ o. Nígbà táwọn kan tún lọ bá wọn ní bàbá wọn ní wọn ń jọ wọn, wọn ń ṣe pẹ̀lú ojú lásán. Ó ní ẹ̀wọ̀n òfógun, òun òfógun gbogbo náà dẹ̀ fi ṣe ogun. End of the day, èmi ò ní bí ká jagun o, mi dẹ̀ ní ká lọ pààyàn, but kọ́ tẹ́mi ń sọ ni pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń ṣe the right thing, right thing, ká bẹ̀rẹ̀ sí ń ṣe the right thing, ká má kọ́ jókòó jẹ́gẹ̀dẹ̀, ká má rò pé mọ́nà máa wá látọ̀run máa wá help wa gba Yorùbá Nation. Irọ́ la pa o. Láti ibì kankan, nọ́mà kankan ò ní wá láti ibì kankan. Àwa fúnra wa la máa dìde, la máa sọ̀rọ̀, la máa lọ sí house, la máa pariwo, la máa ké gbé, la máa ké sí wọn lọ́rùn. Tá a bá ṣe gbogbo yẹn, kò síbi tá à ń lọ o. Ẹ wo nígbà táwọn military mú Niger Republic, wọ́n lọ bá mínísítà wọn, wọ́n ní kó ṣe kí ni, kó gbówó jáde. Yẹ́rì wọ́n ní tí ò bá ti gbówó wọn jáde, wọ́n pa á ni. Àbó nǹkan lẹ̀ ń wò yìí, ṣé ìlú kọ̀ọ̀kan lọ́wọ́ eléyìí? Ẹ́ ṣé ìlú kọ̀ọ̀kan lélẹ́yìí? Nígbà tó ń jẹ mùrà, tó ń jẹ gbogbo ẹ̀, kò rí gbé ké o. Ẹ̀rọ tó mínísítà sí tó bá náwó yín nàkúnà ṣẹ́rí yìí tó fẹ́ fún wọn, 50 billion ló fẹ́ fún wọn, tó fẹ́ ṣẹ́ láàrin ara wọn, wọ́n dẹ̀ gbé epo lọ́wọ́ títí yín. Níjọ́ tó bá lọ mú wọn pé kó wá sọ̀rọ̀, ẹ̀rí pé máa ní ẹ̀hún ní ẹ́díkì, òun fẹ́ lọ ṣe treatment l'abroad, àbígbà yẹn ló mọ̀ bẹ̀sí jábọ́ lẹ́yìn mọ́tò. But nígbà tó ń jẹ owó, kò rí gbogbo yẹn ṣe o. Nígbà tó ń jẹ owó, kò rí gbogbo yẹn ṣe o. Ẹ mú kí gbogbo ẹ tẹ lórí ètò ẹjọ́ tàbá lè bá a ṣí àtàbá lè bá a ṣí àní mẹ́wàá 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 mẹ́wàá, 20 20 20. God bless you. Tẹ̀bá lè ṣe, tẹ́bà dẹ̀ lè ṣe, ẹ má worry, but tẹ̀bá tún lè ṣe, ẹ tẹ̀lé lọ sórí YouTube page wa, Gbẹ̀du Magazine TV. Ẹ bá subscribe níbẹ̀, kẹ́ bá wa ṣe àyẹn náà, àwa ń bẹ̀ náà. Ẹ jọ, tẹ̀bá lè ṣe yẹn, I really help wa. Nígbà táwọn ará bí ẹ ń jẹ owó, wọn ní sọ wípé wọn sick o, wọn ní náà wọn sì gbà tó bá ti wá jẹ́wọ́ yín, jẹ́wọ́ yín, jẹ́wọ́ yín tán, tí wọ́n rojú tù wọ́n, tí gọ́ọ̀mẹ̀ntì wá bù wọ́n so, tẹ́nìkan tí ò like wọn wá bù wọ́n so. Ẹ wo Ebezi Erebe, ẹ wo Central Bank, gómìnà Central Bank yín, ẹ wo owó tó bá nílé ẹ, ẹ wo ẹ̀sùn tó fi kàn. Ṣé ètò ẹ̀sùn tó fi kàn ni? Wọ́n ní ó ní ṣakabùlà nílé, wọn ló jí owó, wọn ló ṣòwò wọn báṣubàṣu o. Ẹ̀yin tẹ́ bá mọ iye owó tí bọ̀bọ́ yẹn ná, tóun àti Buhari ná ní ọdún 8 tóun àti Buhari lò ń bẹ̀, owó tó ná ó fẹ́ ju owó tá a ti ná bọ̀ láti 60, láti 50 years ago lọ. Wọn ò mú fún yẹn o. Wọ́n ní wọ́n ṣá ẹ̀ DSS yín, wọ́n challenge ẹ̀, wọ́n gbé lọ sí court torí ṣakabùlà. Ṣe rí pé ṣe rí pa ní problem Nàìjíríà? Ṣe rí pé ní problem nítorí ṣakabùlà lọ́ ṣe gbé ìbésẹ̀ bí rèébé yìí?
Èbébébéré bébébé èsè bébébéré nítorí ṣakabùlà. Wọn ò gbé nítorí owó o, wọn ò ló káwó ńlẹ̀ o, wọn ò gbé pé nígbà tí Tinubu fẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì kò rèjè kórówó náà o. Tinubu gbé nítorí ṣakabùlà, nítorí pé Tinubu ò lè gbé nítorí owó, torí tí Buhari ò ní gbà, because wọ́n bá gbé yẹn nítorí owó, máa gbé Buhari náà. Òdodo ọ̀rọ̀ ni a máa sọ òun. So wọ́n fi owó lẹ̀, wọ́n gbé ṣakabùlà lé lórí. Ẹ̀dẹ̀dákẹ́ ń wòran. Wọ́n mú owó yín, wọ́n pín hálahala. Wọ́n dé bó ṣe wọlé bá tó ní ẹ̀ òun stop subsidy ẹ̀, ah, stop kíni? Wọ́n yọ straight away owó yín. Ẹbẹ̀ sí repo ní almost £600. A pounds to ₦1, a naira to pounds is over 1,000 now. Lórí Tinubu náà dẹ̀ ni. Àwọn á ṣe gbogbo ẹ̀ hálàhálà. Wọ́n yá wọn náà fún ọ ní student loan. Ó tún yá wọn náà, wọ́n cancel ẹ̀. Ó tún yá wọn tún gba bòmíì lọ. Wọ́n kàn ń ṣe hálàhálà because kí Tinubu yín tó débẹ̀, wọ́n ti dá gbogbo ẹbẹ̀ rú. Kò dé lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, kò lè fọhùn jáde, kò lè sọ̀rọ̀ pé, ah, ibi tó ń wá yìí á ti dabẹ̀ rú, ah, ẹ jẹ́ ká lọ probe ẹni báyìí báyìí báyìí. Kò lè ṣe é because tó bá fẹ́ kí Nàìjíríà lọ síwájú nù, wọ́n á lọ wọ́ọ̀dì tú, wọ́n á lọ wọ́ọ̀dì Buhari jáde wá. Ẹ tẹ̀ gbọ́ náà tí bá ṣe pé àwa gangan gangan àdìsọ́wọ́ àdìsẹ́sẹ̀, a ò àwà òkè ká má sọ míì. Wọ́n pa gbogbo èèyàn títí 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 títí. Àwọn Boko Haram pààyàn títí títí títí. Wọ́n ò rí ẹnìkan mú ní ayé Buhari pé ẹnìkan tó ń pààyàn nìyí. Láyé Buhari o, wọn ò mú jáde, yàtọ̀ sí ọmọ Yíbò tó lọ gbé tó ló ń kidnap, torí jẹ́ ọmọ Yíbò ni. Gbogbo àwọn tó kù tó ń ṣe ìwà burúkú tó jẹ́ Fúlàní, kò sí kankan nu wọn tó mú. Èyí tí wọ́n mú tí wọ́n ló jalè, tí wọ́n rí pé àṣírí wá láti Amẹ́ríkà ni, yẹn ọlọ́pàá tó ń mú, tí wọ́n rí pé àṣírí tó wá láti Amẹ́ríkà tó wá táṣírí ẹ̀ ni, òtíṣọ́ fẹ́ ṣe nǹkan kan fún ni, wọ́n ò fẹ́ ṣe nǹkan kan fún náà. Àti ẹ̀gbọ́n pé lẹ́jọ́ mẹ́ta gbọ́gbọ́n títí release òun náà tó ló jẹ́ Fúlàní. Ọmọ títí wa Sunday Igboho, ó sọ pé ẹ yé pa àwọn èèyàn mi mọ́, stop killing my people. Nítorí ẹ ẹ̀há mọ́ ẹ̀há mọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó ẹ ní kó ń lù ìyá ẹ̀ kú, ẹ lè jẹ́ kó wá síkú ìyá ẹ̀. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ rí pé nǹkan ń dà wá láàmú? Ẹ jẹ́ kó wá síkú ìyá ẹ̀. Now, ẹ ò jẹ́ kó wá síkú ìyá ẹ̀, ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀, ẹ ò dìde. Ẹ̀yin tẹ́ ti dépò ẹ̀, tẹ́ jẹ ọlẹ́ ẹ̀, tẹ́ jẹ yá ẹ̀, tó ẹni tó jíyà fún lóúnjẹ, ẹ lè jókòó Nàìjíríà pé ókè àsìkò tó ní o, a fẹ́ ṣe rally. Àbí ẹ fi pé kò yẹ kó ṣe rally lé lórí pé release Sunday Igboho? Ṣe fi pé kò yẹ kẹ́ ṣe? Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní gbọ̀ngbọ̀n, kó jẹ́ ìgàngbọ̀n lásán ló jáde pé à ọ̀gbẹ́ni yìí ó jà fún wa o, ní ìsìn àti nílé dáko o, ẹ jẹ́ ká jáde rally ọjọ́ kan, ẹ jẹ́ ká strike ọjọ́ kan péré. Ẹ má yẹ kó fi EndSARS dẹ́rù bà wá tí wọ́n pààyàn rẹpẹtẹ tó lọ dà wọ́n nù. Wọ́n fẹ́ lọ dà wọ́n nù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn. Wọ́n wá ń jáde, wọ́n ní ẹ àwọn tó fẹ́, àwọn tó mú ní kínní, wọ́n fẹ́ ṣe kínní kan, wọ́n ń ṣe àwọn tó fẹ́ tó pa, wọ́n ń ṣe àwọn tó fẹ́ lọ bury, wọn kì í ṣe àwọn tó ṣe EndSARS rally. Ah, ẹ̀yin kan máa ń pààyàn lásán Nàìjíríà ni. So ẹni bá jáde lọ sí Nàìjíríà, tó bá jáde lọ, tó bá wọlé padà, ọwọ́ Ọlọ́run ló fi wọlé. Even though bí ẹ bá wà ní prison gangan, tó bá pa onítọ̀ mọ́ prison, yóò lórúkọ, but ní Nàìjíríà kò lórúkọ o. Ní Nàìjíríà, onítọ̀ wọn ò lórúkọ. Wọ́n á kàn mú yàn títí, wọ́n á tì mọ́ prison. Wọ́n bá ti tì mọ́ prison, wọ́n ti gbàgbé ẹ̀ nìyẹn. Wọ́n lè fire at any time. So ẹ̀mí ò jọ Nigerian government lójúmọ́. Ẹ̀mí èèyàn kò jọ Nigerian government lójú. Torí bí èmi ṣe rí nìyẹn o. Bí mo ṣe rí tí wọ́n yẹ kí n má dẹ̀ rọ̀gẹ́ sọ fún mi, tẹ́mi èèyàn bá jọ Nigerian government lójú, because àwọn tí wọ́n pa anyhow, wọ́n kàn pa wọ́n, gbàgbé wọn síbẹ̀ ni.
Àwọn tó struggle, tó dìbò, tó dìde pé ah, àwọn fẹ́ dìbò fún Tinubu ní ìsìn, kí ni benefit wọn? Benefit wọn ni ẹ bá gbọ́ o.
Assalamu alaikum everyone. Èmi ọmọ yín náà ni Mr. Banke Travel àtọ̀ AK. Lọ́dọ̀ àwọn olóṣèlú àtàwọn celebrity àtàwọn blogger sọnù tó ń ṣiṣẹ́ fún wọn nígbà òṣèlú. Ẹ jọ̀ọ́, kí nìkan tó ń ṣẹlẹ̀? Bàbá Tinubu, àlè tó rí pé jẹ́ Yorùbá, pé Yorùbá ló wà president, ká má lè sòótọ́ ọ̀rọ̀ bàbá. Ayé tí ẹ ayé Buhari ajáde síta ń sọ nǹkan tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Bàbá Tinubu, oko parun wo lẹ gbé wa lọ? Ẹ dákun, mo fọlọ́ mo fi bẹ̀ yé. Ẹ nífẹ̀ẹ́ Nàìjíríà, ẹ nífẹ̀ẹ́ Yorùbá, ara nílùú. Àwọn tá a dẹ̀ lójú inú a ti sọ pé kí Yorùbá ó lọ, ká pín, ká pín, ká pín ló pè wá. Ẹ̀yin blogger ọ̀sọ́nù, ẹ̀yin olórí burúkú kan tẹ́ pé ra yín lásíwájú blogger, àtẹ̀yin tẹ́ ẹ̀ sásíwájú blogger, tẹ́ jẹ́ blogger, tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, tẹ́ lè sọ tọ̀rọ̀, tẹ́ ló tọ̀rọ̀ tẹ́ lè sọ. Ọlọ́run máa fi yé báyà ṣe ní àwa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bá ara ò ní ẹ̀yin náà tọmọtọmọ ni. Torí ẹ̀yin lẹ jáde pé ká dìbò fún bàbá Tinubu, bàbá ó ṣe dáadáa, bàbá ó ṣe gbá o. Ní ìsìn gbogbo nǹkan ti dojúrú, gbogbo nǹkan tó ti jùgbà ti Buhari bá a ṣe ní Buhari.
Ẹ má bínú, mi ń sábà kíyàn lórí program because máa ń gbàgbé nǹkan tó fẹ́ ṣe o. David Kúṣẹ́ o, Babatunde, ẹ káàbọ̀, àti àṣà àti ṣe gbogbo ọmọ kí gbogbo yín, ẹ má bínú o. Adélẹ́yẹ náà, mo kí yín o, gbogbo yín wá pátá, ẹ má bínú, mi lò glasses mi ìjẹun nǹkan, but mo kí gbogbo yín tẹ́ wà lórí program, mo ń kí yín o.
Fara ni wá lọ, ó tún ti di double double. Olórí burúkú yìí ẹ̀ jáde, àtẹ̀yìn celebrity sọnù, ẹ̀yin olórí burúkú yìí. A lè torí pé ká má kú ká má lè sòótọ́ ọ̀rọ̀ o. Tó bá jẹ́ pọ́dọ̀ ẹ̀yin ìjọba náà ní kú wá wá, ètètè wá mú wa lọ. Tó bá jẹ́ pé yé lọ́nà kára àgbẹ̀ pa wá, àbẹ̀rù kó àbẹ̀rù ẹ̀wọ̀n o. Kí nìkan tó ń ṣẹlẹ̀? Sunday Igboho jáde pé kí Yorùbá Nation pé ká dá wà, ká ṣe eku. Ẹ̀yin olórí burúkú, ẹ fi ọ̀tẹ̀ àti àtẹnujẹ orí burúkú àti pé tẹ̀yìn ó rí ẹ tó ipa tiwa jẹ́ fi sọ̀tẹ̀ Sunday Igboho ọmọ Adéyẹmọ. Wọ́n fi di pé wọ́n mú olórí burúkú yín tó dìtẹ̀ rẹ̀ kó má lè wá sí Nàìjíríà. Ìyá Sunday Igboho kú síbẹ̀, ẹlẹ́ tó ń jà fún wa máa ẹ ò tí ì nẹ́tọ̀ tí ń wá sí Nàìjíríà o. Ẹ̀yin náà wá ní tẹ́ bá bí gbọmọ pẹ́ jèrè wọn. Bára ṣe ní Nàìjíríà lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ fọlọ́ṣèlú pátá, tẹ́ dalẹ̀ Sunday Igboho àbí tẹ́ dalẹ̀ Yorùbá, gbogbo ara ṣe ní Nàìjíríà lọ́wọ́, ara ò ní gbogbo ọmọ tẹ́yin náà bá bí gbogbo.
Mi ò fẹ́ pè wá, àṣẹ o, mi ò fẹ́ pè.
Ọlọ́run wọlá Mẹ́kà, yóò wọlá Mẹ̀dínà, yóò wọlá Kábà, yóò wọlá Sàfà àti Márúwá, yóò wọlá Òkè Àràfá.
Mi ò fẹ́ pè o.
Ọlọ́run wọlá Mìnà, yóò wọlá gbogbo ibi tádùá ti ń gbà láyé. Ọlọ́run ọba mi ó fi ara ní ẹ̀yin náà fi gbogbo ẹ̀ tí ó bá ṣe owó lókun.
Mi ò fẹ́ pè wá, àṣẹ o. Àṣẹ o.
Bàbá Tinubu, ẹ mà dórí ìjọba Rómà yìí lẹ mà mú Buhari wá fún wa, mà jẹyẹ ọdún 8. Gbogbo nǹkan mà dojúrú, àmà lè mu gàrí, mà lè jẹun mọ́. Gbogbo àwọn àǹtí wa máa ń de tó ń ṣaṣẹ́wó, àwọn ìyàwó lédè tó ń yàlè. Gbogbo ọmọ tó níyà tó ní bàbá ẹ separate wa ká ẹ tí ó gbàlú àràbù lọ, wọn á bẹ́ẹ̀ lómi sùn bí ajẹ́ lómi àlọ́ ṣaṣẹ́wó torí pé kó lè fi family. Tá a dẹ̀ ní nǹkan tó tó wá jẹ ní Nàìjíríà. Nàìjíríà a máa dépo, Nàìjíríà máa ní gold, a máa náwọn nǹkan mèremère, àwọn ọmọlára máa ní ju. Ẹ dákun, sìmẹ́ǹtì, a máa ń produce sìmẹ́ǹtì ní Nàìjíríà, ẹ̀mọ́ 5,000 máa ní sìmẹ́ǹtì báyìí. Ẹ dákun, kí wàá nìkan tá à ń sọ? Bàbá Tinubu, ìyà rẹ fi ń jẹ Nàìjíríà, ìyà rẹ fi ń jẹ Yorùbá. Ọlọ́run sì bí gbogbo.
Ọlọ́wọ́ á bí gbogbo wa pátápátá, gbogbo wa pátá lọ́ máa bí, torí nígbà tó ń bọ̀, wọn sọ wá pé yàrá ń bá fi jẹ wá bọ̀. Ìgbà tó ń bọ̀, nǹkan tó wọ́n sọ fún wa ni pé "Let my people breathe", àbí bẹ́ẹ̀ kọ́? Àbí nǹkan tó sọ kọ́ yẹn?
Endured. You just need to persevere a little bit more.
Ṣé ń gbọ́?
What we are going through today is saving for greatness tomorrow. Things that we cannot afford, we cannot age.
Wọ́n ní wọ́n ń save for tomorrow. Nínú house, 50 billion ni wọ́n ṣíà láàrin ara wọn. Wọ́n dẹ̀ ní kí ẹ̀yìn táníkà, wọ́n náà máa fún yín ní ₦800. Ṣé 8,000 naira ló fẹ́ fún ẹ̀yìn táníkà kọ̀ọ̀kan? Mélòó ní ló fẹ́ fún nígbà táwọn ń share 50 billion? Àní Nàìjíríà ò wá òkè fún yín. Nigeria is not good for you. Nàìjíríà kò ní nǹkan kan ṣe. Ibà ṣe níwèrè inú ilé la ní ń tà. Onítìrí wèrè inú ilé titi wa, ó kọ́ ọmọ tiwa, ó há wọn mọ́góló. Tinubu ti ta òun náà lọ sí Nàìjíríà, ó ṣe bó ṣe wù wọ́n. Olóòótọ́ ọ̀rọ̀ ló wá ń jìyà fún ẹ̀yin. Olóòótọ́ ọ̀rọ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí punish gbogbo wọn. Àgbàlagbà míì ní Nàìjíríà wà l'Amẹ́ríkà, tó bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà, á ti sáré mú owó, á ti sáré dá, á ti ṣe láì mọ̀ pé olórí ibú ara yín míì ló ń kó wọn ló fi ń gba ayé.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní àwọn ẹlẹ́ni ní ara. Ẹ wá ní kó dá 1 million. Owó kí ni 1 million? Kí lẹ fẹ́ fi 1 million ṣe? Ẹ ò ní lọ́ọ̀yà ẹyọ kan. Àwọn tó ń dáwó fún yín try o. Ẹ ò ní lọ́ọ̀yà ẹyọ kan, ẹyọ kan báyẹn ò ní. Ẹ dẹ̀ ń ti ọmọ ọlọ́mọ síná. Ìjìnlẹ̀, ẹ mọ̀ kémi àti ààrẹ à ń sọ̀rọ̀, àní nǹkan kan àti sọ, àti Black Lion náà, àti ẹ̀gbọ́n kan ṣe ibà Àfọlábí kan náà pé má nẹ̀tọ́ UK bí. Ọmọ ọmọ ọlọ́mọ, ṣé kó jẹ́ ọmọ tiyín ni wọ́n gbé ẹ? Torí mo bẹ́ẹ̀ ni ọmọ bọ́ọ̀ kan sọ̀rọ̀ kan lórí kinní kan, wọn lọ́rọ̀ yẹn deep. Ok, tí ọmọ tiyín bá lọ jalè, àbọ̀ ọmọ yín join cult ní school, tàbí pé nǹkan tó bad ni wọ́n ṣe, ṣé ẹ máa gbàgbé wọn síbẹ̀ ni? Yọ ní tìrí wọn bá wí o, torí wọ́n ní lídà ogun wọn. Ọmọ tó bí nínú ẹ̀ tó bí, tó bá lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ṣé o máa gbàgbé ẹ̀ síbẹ̀ ni? Àbí tó jẹ́ àbúrò ẹ̀, àbẹ́gbọ́n ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí pé kí wọ́n lọ gba, kọ́ lọ gba Yorùbá ní Nàìjíríà, Yorùbá land fún yín, wọ́n fẹ́ gba, ẹ fẹ́ gbòmìnira by force. Tá a dẹ̀ ń sọ fún yín pé kẹ́ má gbà bẹ̀rẹ̀ níbẹ̀ lẹ fẹ́ gbà. Tá a pé ọmọ yín ló mú, ṣé ẹ máa gbàgbé wọn síbẹ̀ ni? Àbí tí Ọlọ́run bá fún wa níyàn kan bí Ìgbòho ní Yorùbá nation, ṣé ẹ lò kò sí Yorùbá míì tó lè jáde kó dẹ̀ ṣerú nǹkan tí Ìgbòho ṣe? Bí ò tiẹ̀ lè ṣe tán, kó ṣe 20% ẹ̀. Gbogbo ẹ̀yin bàbá àrànà, bàbá wọ́n má jẹ́ ń ṣe pé ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ purọ́ pé oògùn wà, tàkì storyteller ní gbogbo yín, tàkì bẹ́ẹ̀ ṣe máa dá ẹgbẹ́ lẹ̀ gbowó, bẹ́ẹ̀ ṣe máa gbowó lọ́wọ́ àwọn èèyàn ní ìyẹn ní ẹ ní agbára tẹ́lẹ̀ fi pa eṣinṣin. Mo ní fídíò kan bí tí obìnrin kan kọ́kọ́ ní ìyàwó òun, ó ń purọ́ òun kọ́ lòun lọ́mọ, tó gbóògùn jáde tó lù lóògùn. Ṣé ẹ̀yin ò ní lóògùn yẹn nínú Yorùbá ni? Mo rí kan náà tí wọ́n ń bọ̀, wọ́n ń yin ìbọn fún bọ̀bọ̀ yìí, ó dẹ̀ so kíní rẹ́ẹ̀dì mọ́rùn, kì í ṣe lè pè Nàìjíríà, wọ́n dẹ̀ ń ṣúùtẹ̀, ìbọn ò dẹ̀ rọ, ọlọ́pàá tún ń sá fún ni, ó dẹ̀ má dàda ló tó fẹ́ ṣá ọlọ́pàá. Ṣé kò sí oògùn yẹn lọ́dọ̀ ẹ̀yin Yorùbá mọ́ ni? Àbẹ́yìn Yorùbá ẹ̀kọ́ ń tàn wá ni. Àmọ́ kí Christianity máa náà gbójú lọ lọ́hùn. Ẹ̀yin ní ẹ̀yin kọ́ ẹlẹ́lógún, mi ò bí ẹgbẹ́ aláṣà, mi ò búyún o. Àwọn kan tó máa náà wọ́n ní oògùn, tó máa purọ́ pé oògùn báyìí báyìí bá wa lọ́wọ́ wọn, tó máa ṣe báyìí, ẹ ṣé kò sí lọ́wọ́ yín mọ́ ni? Àbí àwọn tó wá join Yorùbá nation yìí, 419 ní gbogbo yín ni? Mo rántí sísítà mi kan gbà kan pàtàkì ṣe bẹ̀rẹ̀ Yorùbá nation, tó believe nínú everybody, ló lọ gba bí 1,000 lọ́wọ́ àwọn èèyàn, 100,000 àbí 100,000, ó wá kó fún àwọn kankan báwọn fi ṣoògùn. Oògùn yẹn wá jẹ́ irọ́. Ní Yorùbá nation náà làwa yẹn. Kíní yẹn fẹ́ lè sísítà mi yẹn kúrò nínú Yorùbá nation, torí ẹ̀yin onírọ́, ẹ̀yin onírọ́ òṣì, ẹ̀yin pásítọ̀ èké, àáfàá èké, babaláwo èké, gbogbo yín lẹ́kùn ní Yorùbá nation. Ẹ dẹ̀ gbérò yín wá, ẹ gbé wá. Kò tí ì sí èèyàn kan tó jáde tó gbé nǹkan kan jáde lọ tàbí pé ó jẹ́ òdodo ní Yorùbá nation yìí, pé ẹnìkan jáde ó gbé oògùn kan wá, oògùn yẹn kó dẹ̀ jẹ́ oògùn original tó náà ló fẹ́ lò ó. Torí èmi ń sọ, mo nígbà tí ọlọ́pàá ń dààmú yín gbà ẹ́ lọ́hùn, bó jẹ́ oyin lẹ́rọ̀ lọ sí police station kan tó ta wọ́n lé wọn kí òun yẹ kẹ́ ṣe fídíò ẹ̀, ẹ̀rí 1 million gbàǹgbà ẹ̀ lọ́hùn. Ọdún kẹta tí mo ti sọ̀rọ̀ yẹn nìyá rẹ̀ nìkan gbé wá o. Nígbà tó ọlọ́pàá ń dà wá láwọn tó ń pa àwọn ọmọ wa kiri, táwọn sábà náà mú wọn lọ police station, ẹ ní láti lọ bá wọn jà ń bẹ̀ náà, ẹ rán oyin lọ náà, gbogbo wọn fẹ́ wọn kà á lẹ̀. Mo wà nínú gúrùpù kan, wọ́n ń lérí lárùn, iye owó wà ńlẹ̀ o, ẹ bá ti lè ṣe báyìí báyìí báyìí, iye báyìí la máa fún yín. Ààrẹ nìkan kan tó ṣe o. Pásítọ̀ mi àdé alọ́lọ́run sọ pé nígbà tá a tẹ̀ ti ní pásítọ̀ Tá ti ní pásítọ̀ Onítìrí, Ọlọ́run ló rán mi wá. Ẹ wá bẹ̀ sí ń fi Ọlọ́run, ẹ bẹ̀ sí ń fi oògùn, ẹ bẹ̀ sí ń fi àfa. Ọlọ́run máa dájọ́ fún gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá ọ̀nà yìí rú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dá ọ̀nà Yorùbá Nation yìí rú, tẹ́ ń dàrú pẹ̀lú ìmọ̀ ara yín, Ọlọ́run máa dájọ́ fún gbogbo yín o. Kẹ́ tó gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan, ẹlòmíì àti sáré lọ, wọ́n náà fẹ́ ṣe farm, ẹlòmíì ti ralẹ̀, ó ti lọ gbọ́ fẹ́ ralẹ̀, ó fẹ́ kí Yorùbá Nation ralẹ̀ fóun. Mo dákẹ́, mò ń wòran. Torí ibi tó máa já sí, àmọ́. Ìwọ tó bá ní business, o ò ní láti gbé fún Yorùbá Nation. Ṣe business ẹ kó wá jẹ́ kí Yorùbá Nation patronize ẹ. Bó ṣe yẹ kó rí nìyẹn. Mo ní business ti tèmi, mi ì gbé fún Yorùbá Nation. Mò ń ṣe kí Yorùbá patronize mi. Kì í ṣe pé kó gbé business kó ní kí Yorùbá Nation wá dá owó, kẹ́ ra 1 billion of land, kẹ́ wá kó èrè oko sórí ẹ̀. Báwo lè ṣe fẹ́ edit ẹ̀? Báwo lè ṣe fẹ́ edit owó tẹ́ pa? Torí ọ̀nà tó tún fẹ́ fi gbóngbà kan náà, ọkọ̀ wà lẹ́ ọkọ̀ wà original tó ń ṣe o. Bọ́ mo mọ mind ẹ̀yin Yorùbá kan lẹ́pẹ́ kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe o, bí jìbìtì yẹn lè fẹ́ lù wá. Àyè ti bẹ̀rẹ̀ láti ọdún ológun. Pásítọ̀ dé náà, ó gbé títí ẹ̀ wá. Àwọn àáfàá kan wà dẹ̀ ní yìí, àáfàá kan wọ́n lọ tì mẹ́kọ̀ọ́, ó débẹ̀ sí ṣe pé ní ara ara rọ́nà tó gbé wá nìyẹn. Òdodo ọ̀rọ̀ lè ṣe máa jáde lẹ́nu tèmi, èmi ò ní rí kí n má sọ. Wọ́n lè ní mò ń sọ̀sọ̀ kú sọ, ó lè jẹ́ bẹ́ẹ̀, yẹ ó lè jẹ́ bẹ́ẹ̀, but ẹ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Ẹgbẹ́ mi wà tẹ́ bá lè sì sọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀. Ẹgbẹ́ mi wà tẹ́ pé command látojú kan ló ti wá. Yorùbá Nation la pé a pè ní anybody. Yorùbá Nation ó ju Baba Akíntóyè lọ, ó ju Ìgbòho lọ, ó ju èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí lọ. Because ibi tá a ti bẹ̀rẹ̀ láti mọ̀. Àmọ́ ẹni tó máa parí ẹ̀ ní ọ̀la. Ọlọ́run nìkan ló mọ̀. Bàbá Akíntóyè ti tó, ó ti filẹ̀, ó ti gbé ọ̀nà ẹ̀ lẹ̀ fún yín pé Yorùbá Nation ni ó is good for you, ẹ lọ gbà. Ó yẹ bàbá ló máa gbà fún wa ní o, yẹ kì í ṣe bàbá, Ọlọ́run nìkan ló mẹ́ni tó máa bá gbà. But ìwọ àti èmi, ojúṣe wa òun ni kẹjẹ ká ṣe. Látọ̀ tèmi tí wọ Yorùbá Nation, ojúṣe tèmi mò ń ṣe. Ẹ kàn lè rówó gbà lọ́wọ́ mi anyhow ni, torí mi ì lè lọ ṣiṣẹ́ Monday to Friday. Kí wèrè kan wá jókòó sí kọ́nà kan, kó wá ní kèmí wá kó owó tèmi fóun. Kò jọ́, kò jọ́. Tá a máa dá sínú Yorùbá Nation, aláti ní account kan. Bọ̀tọ̀ wọn kan ò lè wá láti ibì kan kọ́ sáré dá ẹgbẹ́ kan lẹ̀ nítorí pé wọ́n fẹ́ gba account kan láti máa dá Yorùbá Nation sí. Kò jọ́. Ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation náà. Almost 4 years or 5 years lọ́tọ̀ ẹlẹ́nu ẹ̀ nìyí. Ẹnìkan òkè bí ọ̀run, ó ṣe òkú bàbá ò ní ọ́fíìsì ní ibi tó wà, wọ́n ṣẹ̀ ṣí ọ́fíìsì fún wọn. Ẹnìkan ni àwọn ọ́fíìsì nìyẹn. Àwọn ẹgbẹ́ tó kù wọ́n kàn ṣe ìjálá yòló eléyàdé àlòun ló kó gbẹ jẹjọ kẹmẹgbẹ́ méjì méjì wá. Kí ló fẹ́ gbẹ́ méjì méjì ṣe nínú ẹgbẹ́ yín? Èkí lẹ̀ ń ṣe o. Àwọn kan ní àwọn security. Irú security wo lẹ̀ ń ṣe sà? But ẹ kàn fi Yorùbá Nation ẹ fẹ́ máa fi enrich ara yín. Irú security wo lẹ̀ ń ṣe? Ọkọ náà wọn lọ́wọ́ náà wà lọ́nà Abẹ́òkúta, ọ̀nà Abẹ́òkúta tó ti lọ kó wọn lẹ́rú jọ kan nígbà kan tẹ́ gbogbo wọn tó kù kó Benin Republic lọ́nà tó jókòó sí. A dẹ̀ sọ fún yín gbà ẹ lọ, simple thing ní security ẹ̀ ní láti ní ohun yẹn lára ẹ̀dá Yorùbá Nation lẹ́bi OPC nígbà tí OPC ṣe kíní tí wọ́n gbà ẹ lọ́hùn. Tó OPC, oh shit, tó OPC ṣe kíní tí wọ́n gbà ẹ lọ́hùn, báwo lọ ṣe ṣe? Báwo ni wọ́n ṣe ṣe? Wọ́n dá security lẹ̀, wọ́n dẹ̀ ń ṣọ́ àdúgbò. Ṣé nǹkan tí Yorùbá Nation fẹ́ ṣe nìyẹn ni? Àwọn ará àdúgbò dẹ̀ ń sanwó security. A ní láti sanwó security ẹ because ẹ ti ṣe débi pé ọkọ believe pé àwa táwa ní UK láti máa sanwó security ọ̀tọ̀ tó wà Nàìjíríà. Kí ló jọ? Bá ló ti ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Tó máa ń dá ẹ láàmú nínú abúlé ẹ, tí Yorùbá Nation bá present ẹni security, ẹ̀yà ará abúlé yẹn lẹ́sẹ̀ máa dá owó díẹ̀ díẹ̀ fún security yẹn. Àwa tó kù a lè wá sọ pé òkè Torí owó yẹn lè máa tò ká support yín. Ṣe pé kẹjọ kò kẹdúró dàwọn Yorùbá wa, àwọn tó àlábọ̀ kan máa dáwó fún yín. Ọmọdé bó tabatẹ ń dá owó náà tọ̀ fún yín náà ńkọ́, kí la máa gbà bọ́bẹ̀ ìpè ẹlẹ́gbẹ̀rẹ̀ yín ṣe gbẹ̀yìn. Ẹ wo gbogbo àwọn tó tẹ̀lé Sunday Igboho, ó ń fún wọn lóúnjẹ, ó ń pa màálù, ó ń ṣe everything nínú ilé ẹ̀ lójoojúmọ́ fún wọn gbà ẹ̀. Ṣé wọn kẹ̀yìn sí wọn ò pé lólè? Ìwọ tó jẹ́pú ẹ̀ tó mímú ẹ̀, ó wá yá, ó wá bẹ̀ sí pé lólè. Mi ò support Sunday Igboho, mi ò wọn kí mo ti mi ní sọ̀rọ̀ ẹ̀ mọ́, but ọ̀rọ̀ ò lè ṣe láì má sọ, nítorí pé òun nìkan la rí nínú Nàìjíríà tó dìde, tó dìde tán. Kò dẹ̀ tí inú òun ò ṣe mọ́. Níjọ́ tó bá ti inú òun ò ṣe mọ́ la máa mọ̀ pé ok, Ọlọ́run dẹ̀ ní ìkọ́ Ọlọ́run sọ kò sẹ́ni, kò síyàn bí Ọlọ́run. Nígbà Akíntóyè bá lóun ò ṣe mọ́ lọ́la ń sìn, kò síyàn bí Ọlọ́run. Ọlọ́run ẹgbẹ́ lómi dìde. Regime olúkálùkù wà lọ́tọ̀ọ̀tọ̀ ni, but nígbà tó wà ń bẹ̀ tó ń ṣe iṣẹ́ tó ń ṣe, a máa sọ fún yín pé nǹkan tó ṣe nílé yìí. Èmi ò ní kéèyàn má bú mi o, mi ò ní kéèyàn má sọ̀rọ̀ sí mi, but nǹkan tó yẹ tá a bá ṣe ní Yorùbá Nation ní ká jáde ká sọ. A ò ní ìdí láti jáde gẹ́gẹ́ bí èèyàn kan ká sọ pé tí wọ́n bá sponsor wa, a ò lè ṣiṣẹ́ yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tọ́ Sunday Igboho bá ti fowó báyìí jẹ́ in the beginning, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tẹ́ ló ń jẹ màálù ní ìsìn, gbogbo màálù tẹ́ ń jẹ, ìyá ẹ̀ kú, ṣẹ̀ṣẹ̀ rálì pé kí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì jẹ́ kó wálé. Ẹ ò ṣe alájẹnu ní gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ jẹun lé, gbogbo ẹ̀yin tẹ́ gbà lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ṣe gbogbo nǹkan lórí alájẹnu ní gbogbo yín. Àsìkò tó ní ìdí yín sí gbogbo yín dáhùn sí i. Ẹ lọ gbọ́ tape tó ṣe tí wọ́n gbé jáde ń jẹta. Ẹyẹ Oríyọmí ló lọ bá ní kíní, ó ní ìtorí òun ìyá òun ṣe kú. Ìyá òun béèrè lọ́wọ́ òun pé ta ló kù tó wọn lè lọ bẹ̀. Ẹ mọ̀ pọ́nrọ̀ ẹ kí èmi ò ní sọ́tọ̀. Ó ní ta ló kù tó wọn lè lọ bẹ̀. Èyí Sunday Igboho sọ pé Ọlọ́run nìkan ló kù. Ẹ lọ gbọ́ tape yẹn. Ọlọ́run nìkan ló kù lòun bá sọ fún ìyá òun pé tẹ bá lè bá a bẹ Ọlọ́run. Kí n sọ mọ́. Tẹ bá lè bá a bẹ Ọlọ́run. Ọ̀rọ̀ kì í síbẹ̀ yẹn o. Ọ̀rọ̀ kì í síbẹ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́pọ̀ ẹ̀ tẹ́ mọ́mí ẹ̀, gbogbo ń jókòó ẹ̀ ń wò ó sìn. Ibi tọ́mọ ọlọ́mọ bá dorí kodò sí àdorí kodò, bá ṣí Yorùbá ṣe jà fún ọ̀rọ̀ tí Gani Adams ló gojo tó sọ ń gbà pé Yorùbá ṣòro jà fún. Ó mọ nǹkan tójú ẹ̀ rí. Tí Sunday Igboho bá ti sọ fún Tinubu gbà pé bá rí, èmi náà máa support ẹ. Ó níye ilé tó ti máa kọ́, ó níye mọ́tò tó máa gbélé lọ́wọ́. But ọ̀rọ̀ yẹn kọ́ ni mo bá bí lẹ́nu Onítìrí mo bá wá. But tó bá jẹ́ ti tó wa, tó bá jẹ́ ti tiwa, kára máa mú ní kọ̀ọ̀kan, ká máa gbà mọ́ra. Ìwọ tó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ jìnnà sí ẹ, o ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, o ò ní láti dúró ṣáná mi. Ìsọkúsọ mi ni máa fi sọ jáde, máa sòótọ́ ọ̀rọ̀. Ẹlòmíì nínú Yorùbá Nation, torí nǹkan tó ń jẹ ló ṣe dúró síbẹ̀. Ìwọ tó dẹ̀ wá Nàìjíríà tó ń jẹ́ kí wèrè kan tó wà l'abroad máa gàn ẹ́, ẹ lọ síbí lọ sígbá, tó ń fún ẹ ní owó tó yẹ kó fún ẹ, tí wọn náà ń gbà á. Níjọ́ tó bá fún ẹ lówó mọ́, ò níbi kankan lọ, àbí ṣé ìgbà tí bà yín jẹ́? Èmi wà nínú ilé mi ń sìn, iná wà ń bẹ, iná yẹn ò lè kú, wọn bí dákúkú. They no born am well. Mo ti wà ń bì mọ́ donkey years, iná òkú rí. Kí ló tí náà ò ṣe kú? Iná tí wọn lè ṣe fún yín, omi lásán wọn lè fún yín. Wọ́n dẹ̀ ń gba billions of owó yín tọ́ senators yín gbà tó fi ń gbàgbọ́. Àkàkọ́ help yín, wọ́n tún ń dákú problem yín ni. Ẹ wo gbogbo ministers tí wọ́n yàn, ìdí gbogbo ministers tí wọ́n yàn, 80% wọn olè ni wọ́n. Yẹn ló ń pè ní èyí tí wọ́n ṣe tèmi rí yẹn tó ṣẹ̀ parí yìí, wọ́n ló ń pè ní Ali and the 40 thieves. Ó lè gbogbo wọn lọ́wọ́ ní ẹ lọ́wọ́ history wọn. Number three yìí, almost 100 billion ló kó tí EFCC ń wá kiri, tó lọ ilé ẹ̀ ń gbà ẹ̀ lọ́hùn, tó ń dorí kodò abẹ́ ò mọ̀.
Òun lè fi ṣe number three. Àwọn ex-governors ó kúnnu mínísítà, wọ́n á bẹ̀ sí ṣe owó yín bó ṣe wù wọ́n, wọ́n á bẹ̀ sí ń kówó jẹ, wọ́n á bẹ̀ sí ń kó lá. Ẹ̀yin ò lè ṣe nǹkan kan náà. Ordinary rally iwájú ilé yín ẹ̀ lè ṣe because ìyà ti bá yín ní ara mu. Ẹ like ìyà, ìyà yẹn ẹ fi ẹ ń soak nínú ẹ̀ ni. Mo wo picture kan jọ kan tí wọ́n rìn lọ síbi iṣẹ́ láàárọ̀, àwọn bíi 200 tí wọ́n rìn, tí wọ́n rìn, tí wọ́n jẹ́ kí wọ́n gbàgbọ́ ti gbàgbé pé wọ́n wọ mọ́tò, nítorí pé owó mọ́tò ti double, everything go double double. Àdẹ̀ ń sọ fún yín, Yorùbá nation is good for you. Ẹni náà, one Nigeria la fẹ́. Ṣé ẹ ti gba one Nigeria yín? Ṣé ẹ ti gba one Nigeria yín? Everybody japa. Tí Nàìjíríà bá wà òkè, ṣé everybody máa japa? Èmi mọ bẹ ṣe ń ṣe tẹ́ ń ṣe ń ṣe tẹ́ ń ṣe tẹ́ ń sùn láìsí iná. Wọ́n bá mú iná lọ ìṣẹ́jú kan, dàpọ̀ mú ilé ayé lọ. Ordinary phone tó bá kú fún one hour tí ó sì life lórí ẹ̀, wọ́n dàgbé nǹkan kan wrong pẹ̀lú wa ni. Àwọn àtàlẹ̀ sí slate láti bẹ̀rẹ̀ ilé ayé wa. Ọ̀ṣẹ́ rántí slate in the 80s, 90s? Fóònù ò sí o. Ẹ bá fẹ́ lọ kíyàn lé, máa láti kọ́kọ́ jí débẹ̀ láago 6. Tí ẹ bá tẹ̀ jẹ́ ń gbèsè báyìí, 5 o'clock láti wà lẹ́nu ọ̀nà ilé ẹ̀, torí pé ẹni tó jẹ́ ń gbèsè, ẹ ti mọ̀ pé òun jẹ́ èèyàn ń gbèsè, òun náà máa fẹ́ sá kúrò ní láago 9, láago 8, láago 7. So ìwọ tó mọ̀ pé wọ́n jẹ́ ń gbèsè wa ti wà ládùúgbò ẹ ní 5 o'clock. Bá ṣe ń ṣe aláró wá pé bàbá yìí o ti kúrò nílé, o ti dẹnu ọ̀nà ilé ẹ̀. Bá ṣe ń ṣe ń gbà yẹn lọ́wọ́ nìkan ló mọ̀. Tápá abúlé ló ti ń bọ̀ wá, ti mú àti wọ night bus wà láti ká ẹni tó wá bá lẹ́kọ̀ọ́ mú, tó bá ní tẹ́ bá ní lẹ́tà kan, tó ní lẹ́tà ń gbà yẹn náà, lẹ́tà máa sọnù ni. But àti bọ́ sáyé fóònù, ayé òmìnira, but Nigeria ṣì wà backward, seriously backward. No light, no water. Ẹ wo gómìnà kan last week, gómìnà of Benin kan ni tó há sómi nínú ìlú ẹ̀, nínú state ẹ̀. Owó tọwọ́ dẹ̀ ń kó jẹ ìgbà kó ṣubú ni. And the same thing náà là ń sọ fún yín pé kẹ́ máa gbé wá Yorùbá nation, but ẹ fẹ́ gbé wá sí Yorùbá nation. La ṣe ní ìyá rí yẹn bí Onítìrí tẹ́ pé kò wá ń bú èbú, ó mú àwọn àgbàlagbà, ó mú wọn bú at anyhow, ó ń bú professor. Ó ìwọ́n tó fẹ́ become a leader tó ń búyàn, tó ń ṣépè, èèyàn ń ṣépè lẹ́gbẹ̀ẹ́, ò lè stop ẹ̀. That's not a leader, man. Àwọn àgbàlagbà míì wà tó bá béèrè pé kí ni wọ́n fẹ́ ṣe fún Yorùbá nation, story ló máa sọ. They turn themselves to be a storyteller. Wọ́n máa sọ story lọ ni, story, story, story. Àwọn pé kí ni story wo lẹ bá dùn ẹ ní 1968 nígbà tí kinní kan, kinní kan, ẹ kinní kan? Ah, bàbá, ọ̀rọ̀ story yẹn, fi bàbá Akíntóyè lẹ̀ pẹ̀lú story ni. Ẹ̀yin náà tún wá pẹ̀lú story ni. Bàbá Akíntóyè nìkan ló ní right láti sọ story fún wa because òun nìkan ni àfẹ́ kó sọ, àfẹ́ gbọ́ mission tó fi dá, tó fi ní pé ká continue Yorùbá pẹ̀lú Yorùbá nation. Kì í ṣe ẹ̀yin, kì í ṣe ẹ̀yin tí wọ́n bẹ̀rẹ̀ sí mú orúkọ wọn jáde. Bàbá kan tẹ̀wà tó lóun wá láti North, nígbà tó bẹ̀rẹ̀, ó lóun ò fẹ́ kí anybody mọ̀ pé òun ló ń sọ̀rọ̀, dẹ̀ sì ń sọ̀rọ̀ dọ̀la. Gbogbo wa ń deceive wa pẹ̀lú ọ̀rọ̀ ọ̀rọ̀ la fẹ́ jẹ ni. Ẹ ní solution pẹ̀lú wa ṣe máa gba Yorùbá nation. Àwa gbé solution wa pé ẹ jẹ́ ká dín pẹ̀lú Nigeria nation. Ẹ̀yin náà gbé solution tí ń lẹ̀ náà, a ò rí no solution. Wọ́n fẹ́ jẹ bàbá ẹgbẹ́, wọ́n fẹ́ ní group, wọ́n fẹ́ máa dáwó ń group. Ìwọ tó bá wà ní group tó bá ń dáwó ṣòríkúrè, ẹ get ẹ ní láti lọ rí doctor. Wọ́n dá WhatsApp group lẹ̀, wọ́n ní ẹgbẹ́ kan ló yẹ kán ṣe, ẹnìkan ní ẹgbẹ́ kan ní yẹ kán ṣe. Ò ń dáwó nínú WhatsApp, kí ló ń owó, kí lẹ̀ ń fowó ṣe? Kí lẹ̀ ń fowó tẹ̀ ń dá ṣe? Ẹ jáde, ẹ sọ̀nà. Ẹ sanwó owó salary ẹni tó jẹ́ leader yín, ẹ sọ anything, ẹ kàn ń dáwó. Owó kí lẹ̀ ń dá? Kí lẹ̀ ń dáwó fún? Kí lẹ̀ ń dáwó fún? Àbí ṣé kò yẹ ká mọ nǹkan tẹ̀ ń dáwó fún ni? Ẹ kàn máa lẹ̀ ń dáwó. Ẹlòmíì ó ti wá sọ group, ó ti wá sọ débi tó yẹ pé wọ́n kàn máa gbowó anyhow ní. Kí lẹ̀ ń fowó tẹ̀ ń dá ṣe? Kí lẹ̀ fi ń ṣe? Ọ̀hún wo ló ń gbà? Àwọn tó ń ṣe Yorùbá nation lójú méjì tẹ́ pé gbogbo ara ló fi ń ṣe, ẹ wá sọ wọ́n di, ẹ fẹ́ sọ wọ́n di gbẹ̀wò dání. Ẹ̀yin kan wá jókòó, Ẹ bẹ̀rẹ̀ sí ń gba, ẹ̀ ń gbà lọ́tún, bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́tún lẹ́ ń gbà lọ́sì, bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́sì lẹ́ ń gbà lọ́tún. Ẹ wá sọ ọmọ ọlọ́mọ, ẹ sọ wọ́n di gbẹ̀rù dání. Kí ló dé náà? Group mi wà, tó bá gbọ́ nǹkan tó ń sọ ń bọ̀, ẹ̀rọ ọlọ́wọ́ á bà ẹ́ pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ nínú group yẹn. Ṣé group lélẹ́yìí ṣá? Ẹ̀mí wà, wọ́n kàn máa jà ní ìjà kúráì, ìjà ní ìjà ní all the time. Ẹ̀dẹ̀ náà ṣe Yorùbá Nation. Nítorí kí lẹ́sìn pé fẹ́ kó nínú Nàìjíríà? Ẹ jẹ́ ká bára wa sọ. Nítorí kí lẹ́sìn pé fẹ́ kó nínú Nàìjíríà? Nítorí pé Nàìjíríà ò pè wá, wọ́n ń bully wa, àbí torí ẹ̀kọ́ sọ pé kó nínú Nàìjíríà? Ṣé ẹ̀yin gangan fúnra yín sìn, ṣé ẹ̀ tí wàá ń bully wa? Ẹ́ anáfẹ́ kó ní Nàìjíríà because Nàìjíríà ń bully wa. Ṣé ẹ̀yin fúnra yín, ṣé ẹ̀ ti bẹ̀ sí ń bully wa? Bàbá mi àwa sí meeting báyìí, ìdíwé tó ṣe máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ pẹ̀lú command tone ni, máa dákẹ́, máa wà pé, who are these people? Kí ni wọ́n wá ṣe? Kí ni what are you doing in Yorùbá Nation? Kí ni beneficial intention Yorùbá Nation? Kí ni benefit? Ok, ẹ jẹ́ kí gbogbo àtẹ̀ jókòó. Ó jẹ́ ìpọ́n náà wà kan ponú tásọpá fẹ́ gbọ́ Yorùbá Nation. Àwọn tá a ponú yẹn, ẹ jẹ́ ká jọ jókòó ká wo ibo la bọ́rọ̀ ara wa dé. Tinubu ti wọlé ń sìn mọ́rí tẹ́lómi bá sọ̀rọ̀, wọ́n máa ní ẹ èsì tí bàbá Tinubu ti wọlé. Nígbà ni Tinubu jẹ́ bàbá yín? Ó sú èmi o. Nígbà wo ni Tinubu jẹ́ bàbá yín? O ẹlòmíà ni ẹ nítorí pé Yorùbá ló wà mẹ́ ẹ, torí pé Yorùbá wà mẹ́sẹ̀ adá ti dákẹ́ Yorùbá Nation. Ẹ̀yin àgbààgbà, mo sì dákẹ́, mi ò tí sọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń bọ̀ o. Ṣé torí Tinubu ti wọlé ni Yorùbá Nation ṣe stand still? Àbí ṣé torí Tinubu wà ń bá wà ní àṣẹ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ ni ò ṣe sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́? Because to me, mi ò tí ì rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní past one year nígbà tó ní tìrì ti bẹ̀rẹ̀ wèrè ẹ̀. Nígbà tó ní tìrì bẹ̀rẹ̀ wèrè ẹ̀, gbogbo adákẹ́ pé kó ṣe wèrè ẹ̀ tán. Ṣé àdẹ̀rẹ̀ sí dákẹ́ tó fún ní tìrì tó ti ṣe gbogbo nǹkan tó ní ṣe tó ká náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe títí wa ni? Ẹ jẹ́ ká ó ń ru mi, ó ń ru ọkàn mi, ó dẹ̀ ń fún mi ní ó fún mi ní inú rúnrun, ó dẹ̀ ń mórí fún àwọn ọ̀tá mi àti inú rúnrun tó máa pa àwọn ọ̀tá mi. Wọ́n ń bú wa, wọ́n lá ògbọ́n, wọ́n ní thugs ni wá, pé a ti sọ pé fẹ́ ṣe Yorùbá Nation, fẹ́ dà lóru. Now Tinubu ti wọlé sá, àmà kí la fẹ́ ṣe? Ẹ̀yin planners wa, we need to know what to do. What's next? Ẹ̀yin tẹ́ ń plan Yorùbá Nation, ẹ̀yin tẹ́ yẹ pé sí ẹ̀yin lè máa wájú, tẹ́ ń direct wa, tẹ́ pé àwa ń tẹ̀lé yín lẹ́yìn, kí ló kù tá a fẹ́ ṣe? Ṣé torí Tinubu ti wọlé sí yìí, kò sí nǹkan kan mọ́ fún wa? A máa dúró di 8 years tó bá parí ká tó tún bẹ̀rẹ̀ Yorùbá Nation, àbí báwo? Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, àwa ti ṣe títí wa o, ó dẹ̀ kù sí yín lọ́wọ́. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger Republic yẹn. Ìjọ òní ò ní ṣẹlẹ̀ Nàìjíríà? Mo tẹ̀fẹ́ ń gbọ́ ni. Ìjọ òní ò ní ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹ́ ìjọ òní ò ní ṣẹlẹ̀? Torí gbogbo akọ̀dákẹ́, ó dà pé a ṣe bí ẹni tí ò mọ nǹkan tó ń lọ, àbí? Ìjọ òní ò ní ṣẹlẹ̀ Nàìjíríà? Mo béèrè ni o. Àwọn military gbàjọba ń bẹ̀. Ẹnìkan jáde láfíríkà, ó sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ fún kẹ́ gbọ́, ẹ máa gbọ́.
Yeah, we've arrived in Russia and we were allowed to maintain our firearms and our military uniform as we arrived in Russia from Burkina Faso. But imagine when Kamala Harris, the Vice President of the United States of America, when she arrived in Africa, when she arrived at our airport in Ghana, an airport that was built by the Chinese as well. They disarmed us and they searched us and they took over the airports. But our good friend in Russia, I remember we went there in our military uniform during the time of President Samora Machel. We went there in our military uniform during the time of President Thomas Sankara. And today again, we've done it. And they allowed us to maintain our firearms with Captain Ibrahim Traore. But fortunately, as we are there in Russia, there are some good news from home. I've spoken about the Western puppets that are in Africa. I've also told the Western puppets that your days are numbered. We are going to support the coups, the military coups. If you can see today, Mali is in good hands. Burkina Faso is in good hands. Guinea is in good hands under military leadership. If I'm not forget, Chad is in good hands with young leaders in military uniform. We are going to do those coups because these Western puppets are not going anywhere with the so-called votes. Only if we do the coups. How can an African leader be a friend of Russia and be a friend of the West at the same time? Why can't African leaders think for themselves and be man enough and have a spine and say no to the West, say no to the Americans? I've mentioned that Bazoum, Mohamed Bazoum of Niger, I've said he's a puppet. And there's a coup there. There is a coup there in Niger. We are also sending this message now. We are sending this message to Gambia, Adama Barrow. We are coming there. Akufo-Addo, we are coming there. Tinubu, we are coming there in our military uniform. We've realized that these votes are only orchestrated and the so-called democracy orchestrated by the West to ensure that they keep their puppets in power in Africa and extract our resource, oppress our people with the so-called Western laws and their genetically modified food and the international laws being brought to Africa. Young Africans, let us support those coups. You will hear ECOWAS and African Union and SADC saying they are condemning a coup in Niger. But where have they been when our leaders are becoming the puppets of the West and never want to liberate us?
Ṣé ń gbọ́? Ibo ni wọ́n wà? Àwọn tẹ́ fẹ́ kọ́ gba Yorùbá Nation fún yín. Ibo náà wà nígbà tí ìyà ń jẹ yín? Nígbà mi tá a bá ń sọ máa ní coup military, ṣé ayé military ó dáa ju ayé civilian lọ? Ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa. Tó bá di next week, àjọ wa ṣe. Ṣé civilian ó dáa ju ayé military lọ? Tó bá di next week, àwa béèrè. Topic wa next week nìyẹn: civilian or military. Ìgbà sọ díẹ̀ láyé military, everybody máa sit tight. Owó tó ń jí kò tó nǹkan kan. Wọ́n kàn máa ṣe gbogbo ẹ̀ pẹ̀lú agídí ni. Wọn ò ní listen to anybody. Ẹ rántí pé ńgbà tí ṣé Abacha ni àná, Abacha nínú ìdí àgbọn tó seize plane wa ní UK, tá a lọ seize plane wọn Nàìjíríà. Ìdí àgbọn Buhari redeem, ṣe rántí nígbà tó fẹ́ lọ kidnap Umaru Dikko? Ṣe rántí? Ọdún náà lórí burúkú wọn náà ló tún padà wá jẹ civilian lé wa lórí. Nígbà tó wà ní military, ṣe rí bá ṣe control Nàìjíríà láyé ìdí àgbọn? Next week, ẹ jẹ́ á pàdé, military or civilian. Orúkọ tèmi máa jẹ́ Olúgbẹ̀dù. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube page wa and ẹ follow me. Wọ́n tó bá watch program mi, bá a share ní ẹ̀mẹ́wàá mẹ́wàá. Thank you very much. Tó bá dé next week Sunday, àwa jókòó sọ̀rọ̀ lórí military or civilian. Àwa bára wa sòótọ́ ọ̀rọ̀ èyí tó pè wá jù ní méjì, torí wọ́n kàn ń mú Nàìjíríà ń dàlú yẹn rú wá pátá, ń dàrú lọ. Anyway, thank you very much for watching. God bless you all. Bye.